Afa Abdulrauf Salman akíyẹ̀yìn náà. Ẹ wo bí gbogbo ẹ̀ wọ́n burú sí day by day ni. Àwọn afáwa pín sọ́nà mẹ́ta àbí méjì. Àwọn kan bẹ́ẹ̀ náà àgbàlagbà, wọ́n kàn fọwọ́ lẹ́rán ni, wọ́n wo gbogbo ẹ̀ sí ń lọ. Wọ́n kó àwọn wọn ní àwọn kan nínú àwọn àgbàlagbà. Àwọn míì ń bẹ, àwọn ń jáde lọ́ntì wọn, àwọn kó àwọn mọ́rúgà. À ń bẹ ń bẹ bí aláìsí táwọn ti rínu. À ń bẹ ń bẹ bí aláìsí òun làwọn kan. Fi go ahead. Àwọn ọ̀rọ̀ ń tóbi ṣùgbọ́n òdodo ni. Jojoojúmọ́ làwọn èèyàn sì ń lọ́dọ̀ Ọlọ́run. Ní bàbá wa, gbogbo ń tó bàjẹ́ ní ẹ̀sìn Islam ilé bàbá wa tò ní ẹ̀yìn lẹ́kọ̀ọ́sì rẹ̀, wallahi lazim. Níbi àìṣọ̀kan wá ọba ni kò tí ì bàjẹ́. Gbẹ̀yìn àgbàlagbà wa láti ibi tèmi ti jáde lọ́dọ̀ àwọn àdábì yìí ò ní gbọ̀n àgbàlagbà wa tí wọ́n wà ń bẹ̀. Ẹ má wọ ẹ̀sìn kẹ́sìn ọmọ bàjẹ́ báyìí. Islam ti yàtọ̀ síta náà. Bí wọ́n ti hand over àwọn Islam léyìn lọ́wọ́ kọ́ yìí. Ó fi dórí àwọn àfáà wa almarkazi yìí, dẹ̀yìn bàbá wa tẹ́ wà ń bẹ̀. Ní mudiru alimadarisi, gbogbo ẹ̀yin mudiru mudiru mudiru. Wà mí parafisu alijawami'i awil jami'at, parafisu alijami'at, gbogbo ẹ̀yin professor professor àtẹ̀yin dakatir fi tilka aljami'at an-Nàìjíríà, tẹ wà ń gbogbo àwọn jami'at àwọn universities wa, ẹ̀yin àgbàlagbà àtẹ̀yin mukọ́dàmú àtúrùk, gbẹ̀yìn mukọ́dàmú mukọ́dàmú wa shuyukhiha shuyukh turuq, gbẹ̀yìn àfáà wa tẹ jẹ́ àgbàlagbà tàná tẹ ṣẹ́kù láàrin wa. Ẹ̀yin àìmọ́tòlì masajidi fi manabiri albuldan awil mudun, ashabul manabiri mudun, ẹ̀yin chifu máa mú sítì kọ̀ọ̀kan kí bá ti máa wò ní Ìsìláàmù ń jó àjò rẹ̀yìn ni, gbogbo ẹ̀ ń dàrú, kọ̀sọ́gà kọ̀sọ́mọṣẹ́, kò sí dírẹ́fà, kò sí kọ̀ǹdọ́tọ̀, kọ̀sọ́mọ kéwù, kọ̀sáàfà, gbogbo wa nítumọ̀ mọ́. Kọ́rọ̀ wọn pọ̀ ńbẹ̀ wọn ni, torí bẹ́ẹ̀ nǹkan mo fẹ́ lọ, àmọ́ kí n pa àwọn bàbá wa yìí ṣàkíyèsí sáwọn àtúnṣe. Ẹ ti jẹ́ ọpẹ́ iná tí wàá jó lórí kókó. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ dé ńgbà náà lọ́hùn, ìdá méjì wọn mú dání, ìdá tẹkìfìrù wọ́n tẹ̀bùdíyẹ, wọ́n kà fara eléyìí, wọ́n pè eléyìí lé ń bídíà. Fàákàràjúkùn wa àbáàkùn mina dín, wọ́n kó gbogbo kó wá jáde àtàwọn àgbàlagbà àtàwọn tí ń sùn nù sàárè, wọ́n kó wọn jáde, wọ́n lé ń bídíà ni wọ́n kìfìrí wọn pẹ̀lú mi. Nkálukú dákẹ́ ni, iná wọn ràn, wọn ràn, wọn ràn. Wọ́n fẹ́ má sẹ́ni kan náà àgbàlagbà lẹ Yorùbá ní sí tí èsè kẹfìrí lọ́dọ̀ àwọn yìí àbí ń bídíà. Kéèyàn bá ṣe súnà, kéèyàn pèpè súnà tọ́lọ́run àti tànàbí sallallahu alaihi wasallam. Kí wọ́n náà àwọn àgbàlagbà mẹ́ni rí, la nuzakki ala Allahi ahadan fa innama Allahu hasibuhu, Ọlọ́run ni ó sì ṣírò wọn. Àmọ́ fi má badalana ń táwa rí tá a rí inú àwọn màlámìhù ìtọ́lọ́run fi hàn wáyìí, ẹni Ọlọ́run ni bàbá náà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Sheikh wal ab wal ustaz wal jad wa Sheikh at-tariqa Fadilatul marhum wal magfuru lahu bi iznillah asheikh wàtàpọ́nlé la fi dákọ̀ òun ní bá ti dákọ̀ àwọn alájà àgbà Muhammadu Tahiru bin Usman al-Bauchi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ẹ̀jẹ̀ lè wọ́n dàrú láéláé. Gbogbo àwọn ásáàrù wọn tí wọ́n fi lẹ̀, ọlọ́mọdé àwọ̀ bàjẹ́ ọkàn kọjọ́ máa lọ púpọ̀. Ọlọ́run bá wa kẹ́ wọn, ṣàdúrà fún wọn. Wọ́n da gbogbo ẹ̀rú kó wá sí ń wò. Òdodo ní súnà, wàláhì, òdodo ní súnà. Ṣùgbọ́n wọ́n ń pèpè rẹ̀ lọ́nà tí ò yẹ. Gbogbo ohun tí èsì súnà làwọn gán ń pè ní súnà. Kàfàrà gbogbo àwọn àgbàlagbà. Ìbájẹ́ pé bẹ́ẹ̀ ti yọ àwọn èèyàn kúrò níbi ẹ̀sìn lẹ́yọ kọ̀ọ̀kan yìí ni sẹ́yìn gan jẹ́ mùsùlùmí. Tọ́lá àwọn bàbá tí wọ́n gbé Ìsìláàmù wọlé òun, tí wọ́n spread Ìsìláàmù ni, àwọn náà ti takú lójú ọ̀nà pé tọ́ àṣì Ìsìláàmù yìí má kò ní wulẹ̀ dọ́dọ̀ gbogbo ẹ̀yìn tẹ́ ń kàfàrà àwọn èèyàn lónìí. Ẹ́ Ànábì gan ò kàfàrà àwọn èèyàn bẹ́ẹ̀ tí ń kàfàrà àwọn èèyàn yìí. Ànábì gan ò bá dá àwọn èèyàn bẹ́ẹ̀ tí ń bá dá àwọn èèyàn yìí. Fakọt Ànábì ó gbé kalẹ̀ àwọn píríncípù kan, àwọn dọ̀wábìtù kan fún àwọn oríṣiríṣi reasons, fún àwọn oríṣiríṣi àwọn ìdí. Fatatbiqatu hazihi al-qawaid, gbogbo àwọn tẹ̀yìn apply yìí, ṣé bẹ́ẹ̀ làwọn sọ̀rọ̀ apply lórí àwọn èèyàn? Àmọ́ àrà wọn bú àwọn àgbàlagbà wọn yìí ni à ń pè sákèésí. Differences ti ń bẹ láàrin èmi mufti kínní, èmi mufti kínní, èmi làáfàá kínní, èmi làáfàá kínní. Ẹ jẹ́ parí ẹ̀ kọjá ò tó tú. Kò pé yín o, láyé ń bí kò pé yín, torí kẹ́ ẹ tó lọ làwọn nǹkan yóò túká lójú yín. Ẹ tún wá lọ fi àbọ̀ bá ń tí ọ̀dà wájú Ọlọ́run. Ọlọ́run ni ẹ má jà, ẹ má ṣe pa ara yín, fatafuṣàlù fatashaba rihukum. Ọ̀lẹ ìkọlẹ̀ wa dé bá yín. Àmọ́ kí lẹ̀ ń jà sí gan? Kí lẹ̀ ń jà sí ọ̀gá kankan tí ò níwọ̀n wájú Ọlọ́run, tí ò níwọ̀n òní kí ẹ máa jà sí àsàbùkíyà àwì síyáàdà. Mo fẹ́ jo lórí, mo fẹ́ jọ̀gá, kí n máa pàṣẹ kí gbogbo nǹkan máa àtà náà ò rí báyìí, tíjẹ́ ẹ̀ta ò rí báyìí. Tí gbogbo àwọn ọmọ kéékèèké náà látòrí tèmi náà tá ń dá sí i. Àwọn kankan mẹ́tọ́ yẹ pé kódà kọjá pé ẹni tó fẹ́ ni wọ́n ń ṣe fún gbúdọ̀ máa bà ọ́nú jẹ́. Sàgbàlagbà náà ni wọ́n ń bá sọ̀rọ̀ báyìí. Ṣé súnà tànábì náà lélẹ́yìí? Kèfèrí gan agbúrò wa yọ aṣọ lára rẹ̀ kó wá sí ń wò. Kó wá ń wò, kó wá yanjú lẹ̀ báyìí. Wọ́n disrespect àwọn àgbàlagbà ni. Bísímì súnà, gbogbo àwọn àgbàlagbà súnà yìí wọ́n sì dákẹ́ inú wọn ń dùn. Ẹ̀sọ́ bí táwọn náà ti ń ṣerú ẹ̀. A bá ń jájà ẹbí, tá ń jájà ilé, tá ń jájà, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn ká mẹ́sìn nítorí pé ẹnìkan ṣe nǹkan kan torí pé òun rí lọ́dọ̀ tiẹ̀. Kí n má lọ bẹ̀ ń wọ̀ lónìí. Ìjọ mi ní ìjọ táwa padà wá sọ̀rọ̀ tá a máa sọ, a máa pàkíyèsí àwọn àgbàlagbà. Ẹ jẹ́ ẹ ṣọ̀kan náà, ẹ ṣọ̀kan, a lè má lè ṣe é tán bí bọ́lọ́run ṣe dá wa nù, bọ́lọ́run ti láàmú lò ó nù. Ṣùgbọ́n gbogbo àwọn kankan bẹ tẹ́jọ ṣe pa tàná tàná náà, wọn fẹ́ràn ara wọn púpọ̀ náà tó bá wọn, wọ́n mánéjì ara wọn ni. Bọ́lọ́run ti dáyé nìyẹn. Ká lọ bí tọ́pìkì wa gangan. Ìkan náà àwọn èèyàn mi tó súnmọ́ mi gan, ó súnmọ́ mi bíi ká sọrùn, àwọn náà mọ program yìí àbí kí wọ́n padà wò. Ẹni tọ́lọ́run sì sàpọ́nlé wọn láwùjọ ni wọ́n. In fact, ọlọ́pàá ni wọ́n. Wọ́n mọ̀ wọn fún yín ní tẹ̀síìlù rẹ̀ káwọn náà mọ̀ gbọ́ àwọn náà ní ń bá wí, àwọn náà mọ̀ pé àwọn ní ń bá wí.
Ẹ̀sìn Ọlọ́run fi ṣọ̀rẹ́, ẹ̀sìn Ọlọ́run fi ṣẹbí, èmi o, ẹ̀sìn Ọlọ́run sì fi ṣàfà. Àwọn náà sẹ̀ tí wọ́n ti ń wà níbí ní dákọ̀ wọn dé, torí pé kó wá wa lálọ́ bọ́ sínú kòtò ńjọ́ kan. Fa utraku wahidan, èmi nìkan ní wà nù kòtò. Wọ́n súnmọ́ mi pẹ́kípẹ́kí bí iṣan ọrùn mi. Wallahi, nínú àwọn tèmi fi nǹkan kan pamọ́ fún wọn ni wọ́n wà. Mi fi nǹkan kan bó ṣe wọlé mọ́ pamọ́ fún wọn. Wọ́n á sẹ́ndì fídíò tí máa play, mo ti play rẹ̀ ń bẹ̀rẹ̀, wọ́n sẹ́ndì ẹ̀ sí mi. Ìgbà tí mo wá wo fídíò náà, ó wá jẹ́ fídíò àfáà wa Fadilatu Al-Alimul Jalil As-Sunniyil Kabir, àfáà wa Qamaruddin Yunus hafidhahullah wa ra'ah. Fídíò wọn ni wọ́n sẹ́ndì sí mi. Fídíò náà ni màá play rẹ̀ nísìn. Màá play fídíò náà nísìn. Àmọ́ kí n tó play rẹ̀, mo wà ní prógrámù ni ẹni tẹ́ ń pè mí. Ń wàhálà báyìí. Ń rẹ̀ ò gbé. Fídíò náà wọ́n á send ẹ̀ sí mi, ìgbà tán send ẹ̀ sí mi tí mo wá play, mo wá gbọ́ tán. So wọ́n á pè mí later, bóyá bí some minutes àbí some hours. Wọ́n á ní ṣé mo rí n tí àfáà yìí ń sọ báyìí, pé ó ní kinní kan báyìí, ní kinní kan báyìí. Mo ní àyín tán sọ wọ́n right, n tí Sheikh Kamarudin sọ wọ́n right lórí ẹ̀. Mo sọ fún wọn náà nù. Ní tension àti wá ṣe program lórí nǹkan yìí, lórí kinní yìí. Ìṣe ẹ̀ tí ì rí ọ̀dọ̀ wọn mo ti kọ́kọ́ rí. Wọ́n á ní wọ́n right, wọ́n á ní ẹ̀ẹ́n àwọn ò gbà o. Wọ́n ní ẹ̀ẹ́n kí lẹ̀ rí yín? Wọ́n á ń sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n á tún mú àwọn àyà kan wá tí mo rí i pé ó dàrú mọ́ wọn lójú. Wọ́n á tó wá jẹ́ kí n jáde kí wá ṣe nítorí tiwọn mo fi jáde yìí, ṣùgbọ́n torí àwọn ẹlòmíì tí nǹkan wọn dàrú mọ́ àwọn náà lójú, wọ́n kọ́ fẹ́ ṣàlàyé clear nǹkan kan bí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà èmi àtàwọn Sheikh Kamarudin hafizahullah wa ra'ah àyè sí lórí mọ́kìfù kan náà. Nínú àwọn mọ́kìfù tó bá ti so mọ́ súnà gan àbí tó so mẹ́sìn lọ́pọ̀lọpọ̀ gbà, àmọ́ olódodo ni wọ́n tí wọ́n sì máa sòdodo. Àwọn ni wọ́n prompt, àwọn ni wọ́n gbé wá sí tánjó popular. Bàbá ànábì, ìyá ànábì wà nù iná. Èmi ò sí ìgbà mọ́sálà ń lọ́wọ́ wọn, èmi ò tẹ̀lé wọn lórí tí wọ́n wí wọn. Torí pé lọ́dọ̀ tèmi, so insha Allahu ta'ala, àlìjánná ni bàbá àtìyá ànábì ó wà. Àlè nínú àkídà alùsùnà wal jamaa, àkídà ẹ̀sìn wa yìí, òun lè pé Allah naqta'a li ahadin aljanna, àgbẹ̀ sọ pé nìkan náà àlìjánná ló wà, awi náírà àbínú ná títí tá a fi rẹ́ẹ̀rì. Ẹ̀rí ń wá gbúdọ̀ jẹ́ ẹ̀rí tó yè kóró, tó yẹ pé Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé ọmọ náà lélẹ́yìí, àbá nàbì ló sọ pé ọmọ náà lélẹ́yìí, ìyẹn ò nìkan lágbà. So ọ̀rọ̀ tí wọ́n sọ òun ni lẹ́yìn program eléyìí, èyí tí ń bá ṣe báyìí, ń wà kanlẹ̀ wá ṣàlàyé nípa ǹjẹ́ ná àlìjánà ni bàbá ànábì àti ìyá ànábì wà bí kèsì náà, pẹ̀lú àwọn ẹ̀rí. Àwọn ẹ̀rí tọ́pọ̀lọpọ̀ wọn náà sì ń mú wá, á wà check ẹ̀ o. Lọ́dọ̀ tèmi, mo ti ń wí tipẹ́tipẹ́ náà, ń kalẹ̀ wá ṣàlàyé àtàdíìsì yẹn gan. So kó kẹ́ẹ̀fì lè mọ̀ pé kì í ṣe gbogbo ìgbà èmi àti wọn máa ń wà níbì kan náà, àmọ́ tí wọ́n bá sọ òdodo ń tẹ̀lé wọn lórí ẹ̀, kì í sàwọn ni mo tẹ̀lé òdodo tí wọ́n wí òní. Ó ṣe kí mùsùlùmí ó rí nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì òun lọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ yìí. Kí lọ̀rọ̀ náà? Ẹ jẹ́ wọn play rẹ̀ fẹ́lómi tí ọba ti gbọ́, kì í sọ̀rọ̀ tó pọ̀. Wọ́n ń pè má péèjì kan ní Madrasatu Wàbíyà, mo rò eré ẹ̀ náà ti sẹ́ndì ẹ̀ sí mi. Ní tí Islam bàjẹ́ dé nìyẹn. Ní tí ọmọ kankan tó lọlé kéwú ẹ́ lórí takas in area of specialization tí àwọn àfọ òní wàá bá yín bẹ̀, ẹ máa dírágì ọ̀rọ̀ máwọn àfọ lọ́wọ́. Ẹbí wọn sì kọ́ gbogbo àwọn àgbàlagbà tí wọ́n sọ àwọn ọmọ kéwú tí wọ́n sọ wádà àfà ni. Nǹkan lóhùn gbìjà àfà rẹ̀ wọn tí ò yé, tí ò lè dá tíráka, tí ò lè dá Kùránì kà, ń ló mú mistake àwọn àfà kan ẹbí tí wọ́n bá gbogbo ẹ̀ jẹ́ dé. Àwọn àgbàlagbà gbọ́dọ̀ sọ́lọ́run lẹ́nu mọ́ kó wá Ọlọ́run wá ṣe náà, àwọn ọmọ kéwú náà àtàwọn ọmọ bíbí àtàwọn ọmọ olólùfẹ́ gan wọn gbọ́dọ̀ sí kó wá náà lẹ́nu mọ́. Yẹn bá ti kọ́tọ̀ Ọlọ́run yóò ní kí gbogbo nǹkan tóun dáná ọkọ̀ tiẹ̀ tí ń ṣẹlẹ̀ ni. Àmọ́ kì í pẹ́ jù, lópin ìgbà tíyẹn bá ti wọnú sàárè ìyẹn lè ṣàtúnṣe. Tíyẹn bá ti wọnú sàárè ìyẹn ṣàtúnṣe mọ́. Ẹja gbọ́rọ̀ àwọn sheikh kọ́lọ́n bá ṣe dáadáa fún
Ọmọ ya mi, ọ padà sílé ni o.
Ẹ máa gbọ́ o.
Wọ́n ní bíríkìlẹ̀ àní ọ́. Wọ́n ní iṣẹ́ kan yọ, ó dé bẹ́ẹ̀ lọ́ba di pé foundation ṣọ́ọ̀ṣì lẹ́fẹ̀ẹ́ ṣe. Ọmọ ya mi, ọ padà sílé ni o. Ó ṣe kí ni jama? Ọ padà sílé ni o. Kágbákò ọmọ sí ọ o, kí wọn náà má ṣe àgbákò. Àgbákò lánìí. Tọ́lọ́ wọn máa bínú sáwọn tí.
Ẹlẹ́kọ̀ọ́ Ọláyínká ó ní, but you can say someone is in the hell. Ìdí máa sọ pé ẹnìkan wà nínú náà rí lọ́mú wa. Ìdí máa sọ pé ẹnìkan lágbájá báyìí nínú náà ló wà. Ẹni tá ànábì ọba pè pọ̀ wà nínú náà, tọ́lọ́wọ̀n sọ pọ̀ wà nínú náà, a gbọ́dọ̀ sọ pọ̀ wà nínú náà ni. Ó tún wá lè gbọ́ lẹ́nu tèmi sọ pé ẹnìkan wà nínú náà láyé. Àwọn ẹyọ kan tó dá mi lójú dọ́dọ̀ Ọlọ́run òun ni pé tí wọ́n bá kú lórí àkídà òun ni wọ́n kúkú kèfèrí ni wọ́n. Òun làwọn ṣíyà rọ́fídọ̀n látọ̀rí bọ̀dá mi béréndé àti spíkà agbẹnusọ wọn èyí tọ́lé àwọn àti gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sọ́dọ̀ wọn, èdè ọbẹ̀ kú lórí àkídà òun ni mọ́ta káfíra. Èmi kọ́ mo wí o, Ọlọ́run ló wí, àwọn àfa wọn sì wí, ìrẹsẹ̀ mi mo wí. Ẹ já gbọ́rọ̀ àwọn SARS wà lọ.
Wọ́n gbé foundation yẹn. Wọ́n ní bíríkìlẹ̀ àní ọ́. Wọ́n ní iṣẹ́ kan yọ, ó dé bẹ́ẹ̀ lọ́ba di pé foundation ṣọ́ọ̀ṣì lẹ́fẹ̀ẹ́ ṣe. Ọmọ ìyá mi, ó padà sílé ni o. Ó ṣe kí ni jama? Ó padà sílé ni o. Kágbákò ọmọ sí ọ o, kí wọn náà má ṣe àgbákò.
Wọ́n kọ́ sí jàǹbá kan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀ àtàwọn ẹlòmíì tí wọ́n kọ́ tìbòmí jáde náà, kìrìsìtẹ́nì múrí táwọn kìrìsìtẹ́nì náà ti kọ́ ti àwọn ibìkan jáde, ibi táwọn àáfàá sọ dé wọn kọ́ tiẹ̀ débẹ̀, kì í sì nǹkan tó pọ̀.
Àgbákò lánìí. Tọ́lọ́ wọn máa bínú sáwọn tí wọ́n gbé foundation yẹn, yóò máa bínú sáwọn tí wọ́n ń tó búlọ́ọ̀kù yẹn. Torí tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ yẹn ní tó bí Ọlọ́run ni. Nǹkan tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ yẹn ló mọ́ lọ́n bínú. Wáyé tí wọ́n wá ní bínú sáwọn tí wọ́n ń ṣe. Wọ́n ní wọ́n fẹ́ kọ́lé egungun. Oye, ó ní ìwọ ló fẹ́ bá wọn péǹtì ẹ̀, ló fẹ́ bá wọn kùn ún, wọ́n fẹ́ gbé ọ̀dà lé. Má ṣe ṣe gbà o. Wọ́n ní wọ́n lọ fẹ́ gba aṣọ sùtánà, aṣọ ṣọ́ọ̀ṣì wọ alájà télọ̀, wọ́n lọ fẹ́ bá wọn ránṣọ tó fẹ́ fi ṣe rìfáìfà. Má ṣe ṣe gbà o. Ọ gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ lérí ẹ̀sìn wọn. Àmọ́ ó dé àdúgbò kan, ó kó irinṣẹ́ rẹ̀ kalẹ̀.
Ẹ ti gbọ́ pàtẹ alákọ̀ọ́kọ́, àfa kílẹ̀ rẹ̀ dáadáa, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ẹ wá gbọ́ pàtẹ ẹlẹ́kẹ̀ẹ́ tán fẹ́ sọ yìí, ẹ gbọ́ eléyìí dáadáa o.
Wọ́n fẹ́ ṣe foundation ní pásítọ̀ bá yọjú. Àwọn ní pé kí ló ṣẹlẹ̀ ń bí? Wọ́n ní bàbá pásítọ̀ ló fẹ́ kọ́lé. Kò bọ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ̀, kò máa gbẹ́lẹ̀, kò máa kó búlọ̀kù, kò máa ṣiṣẹ́ lọ ni. A lè bá pásítọ̀, a lè bá kọ́lé.
Ṣé ń gbọ́ o?
A lè bá kìrìsìtẹ́nì kọ́lé, àbá a lè kọ́lé fún kìrìsìtẹ́nìtì.
A lè bá kírísítẹ́nì kọ́lé ilé tí ọmọ gbé onímọ̀mí, a lè bá kọ́ ṣọ́ọ̀bù tí ó ti máa tajà. O lè kọ́ kó gbowó, o lè kọ́ lọ́fẹ̀ẹ́ gan. Bí pásítọ̀, ẹ jẹ́ ìràn yín lọ́wọ́ yín gbowó níbi ilé. Pásítọ̀, ẹ jẹ́ ìràn yín lọ́wọ́ níbi ṣọ́ọ̀bù.
Ìyìn tí ẹ̀ ní gbowó. Wọ́n ló lè bá a ṣe. Ìdájọ́ méjì ni wọ́n mú wa, ọ̀rọ̀ méjì wọ́n sì sọ. Ìdájọ́ alákọ̀ọ́kọ́ ni pé kíkọ́ church, kíkọ́ church, ó fẹ́ kọ́ lọ́fẹ̀ẹ́ ni, ó fẹ́ gbowó lórí ẹ̀ ni. Wọ́n ní ọmọ débẹ̀ o, tọ̀rọ̀ Ọlọ́run ọmọ bínú sí ọ ni, torí pé Ọlọ́run bínú sí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe yẹn. Àmọ́ tí pásítọ̀ bá fẹ́ kọ́lé tí ó gbé tí èyí ṣe chọ́ọ̀chì, aṣọ tí pásítọ̀ ń wọ̀, wọ́n fẹ́ rán wọ́n gẹ́gẹ́ bíi télọ̀, wọ́n fẹ́ rán agbádá, wọ́n fẹ́ rán àǹkárá, wọ́n fẹ́ rán aṣọ wedding, ò lè bá rán. Àmọ́ fẹ́ rán sùtánà, ní èmi rán sùtánà o. Pásítọ̀ lóko, ìwọ gẹ́gẹ́ bíi lébìrà, wọ́n fẹ́ kọ́ bá rólẹ̀ gbogbo tí wọ́n ń ṣe ń bẹ̀ kọ́ bá ṣe. Pásítọ̀ ní màálù kọ́ ọmọ bá dá gẹ́gẹ́ bí mùsùlùmí, kọ́ máa fún ọ lówó àbí lọ́fẹ̀ẹ́, bí ẹ bá jẹ́ fámìlì kò sá burú mẹ́ ò lè ṣèyún. Pásítọ̀ ó lè ní ṣọ́ọ̀bù, kọ́ mọ wá àwọn tí ó ṣiṣẹ́ mẹ́ láwọn òṣìṣẹ́. Ẹ̀kọ́ sífi ọ̀wọ́ náà lè sọ mí ti sífi rẹ tí wọ́n bá gbà ọ́, tó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n ń ta nú ṣọ́ọ̀bù ni nǹkan halali ni, tí èsì ń tọ́lọ́run láàgbọ̀dọ̀ débẹ̀. Oní ráìtì, oní ráìtì láti ṣe kíni, láti wà nú ṣọ́ọ̀bù, láti jẹ́ sẹ́kẹ́tìrì ọ́fíìsì pásítọ̀. Àmọ́ tó bá jẹ́ pé ṣọ́ọ̀ṣì ni, aṣọ ṣọ́ọ̀ṣì sùtánà wọ́n gẹ́gẹ́ bíi télọ̀ ò gbọ́dọ̀ rán. Kápẹ́ńtà chíàsì tí wọ́n máa fi jòkó ní ṣọ́ọ̀ṣì, wọ́n gẹ́gẹ́ bíi kápẹ́ńtà ò gbọ́dọ̀ kán, ẹ̀sìn rẹ̀ ò faramọ́. Pẹ́ńtà ni wọ́n, ṣọ́ọ̀ṣì ò gbọ́dọ̀ bá wọn pẹ́ǹtì ẹ̀. Ṣọ́ọ̀ṣì nu àbílẹ̀ awo wàbí dálíkà fàkísì àbáwọn aláwo. Ẹ̀sìn wa lélẹ́yìí, àwọn ọ̀dẹ́ mùsùlùmí náà máa ń gbé káàkiri síbi ń tẹ́sìn wa. Ẹni tó bá fẹ́ ṣe ìsìláàmù, ọ wọnú ìsìláàmù bí dọ̀wà bí tìhì pẹ̀lú àwọn píríncípù tí yẹn fi ń jẹ́ mùsùlùmí ni. Olùwàlẹ́yìn tẹ́ gbàgbé tẹ́ gbàgbọ́ lódodo, udkhulu fi sílímì káfà, ẹ wọnú ìsìláàmù yẹn yẹn, ẹ má ya mú kan fìkan lẹ̀. Àwọn mùmíní, ma kana li mu'minin, àyà nínú alukurani, kò lẹ́tọ̀ọ́ fún mùmíní kan wàlá mùmínà àbí mùmùnà lóbìnrin kan, iza qadallahu wa rasuluhu amra, tọ́lọ́n bá ní bí mo ṣe fẹ́ nǹkan ni wọ́n lọ́lọ́run wí báyìí, an yakuna lahumul khiyara, kí wọ́n máa yin rẹ̀ òpin tó bá làákàyè mu, làákàyè tiẹ̀ ni ọba mu, ọba tọba àlékè ọlá mu àti gbogbo àwọn tó fi sẹ́rán. Wọ́n máa sọ fún yín pọ́lọ́run wí báyìí, ẹ mọ̀ lẹ́ni ẹ̀ ń fi làákàyè ro nǹkan. A máa sọ fún yín pọ́lọ́run sọ báyìí, bá nábì sọ báyìí, ṣé àwa láyà láti máa wá challenge yín lórí fídìí yín ni? Mo ṣàlàyé fún wọn, wọ́n ń gbọ́ mi báyìí. Ẹ má send anything sí mi mọ́ tó bá ti dọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, bá ti ń ṣàlàyé fún yín tẹ́ ń lọ́ọ̀yà mi lórí ẹ̀, lórí fíìdì tí mo wà. Àyìn sọ̀rọ̀ ẹ débẹ̀. Wọ́n mọ kí máa ara mi. Tí n bá sọ nǹkan kan fún yín tí ó bá tẹ́ yín lọ́rùn, ẹ sọ fẹ́ ẹ lọ bẹ́ẹ̀ lómi nǹkan sọ tiẹ̀ kẹ́ tẹ̀lé tiẹ̀ kó wàá pàdé níwájú Ọlọ́run. Ẹni tí ó bá mọ̀ tó jẹ́ bíríkìlà tọ́lọ̀ kún wọn bí wọ́n ti ń kọ́ ṣọ́ọ̀ṣì kọ́ mọ́nú kọ́ sẹ́sẹ̀. Àmọ́ njọ́ tó ọba ti mọ̀ táwọn àáfàá wa tọ́lọ̀ ń fẹnu wọn gbé jáde báyìí kó lè káàkiri kínkàlù kó lè mọ hukumu ìdájọ́ bínáì alikẹ́nìsà lìlì mùsùlùmí, mùsùlùmí tó jẹ́ mùsùlùmí tó jẹ́ mùsùlùmí dáírì, òun wá jẹ́ bá ní ó jẹ́ bíríkìlà fàṣàjàrúhù, wọ́n wá pè é so an yusharika fi bina il kanisa, kóun náà wá kún àwọn bíríkìlà yóò gbowó gẹ́gẹ́ bí mùsùlùmí kò gbọ́dọ̀ ṣe. Lórí mọ́sí àlàyé ọ̀rọ̀ mẹ́rin, ọ̀nà mẹ́rin làwọn àfa lọ́mọ ráàyí mẹ́rin ló wà lórí ẹ̀. Àmọ́ èyí tí àwọn àfa lọ́bẹ̀ tó fẹsẹ̀ rinlẹ̀ jù, Jumhuru al-ulama, 95.5 àwọn àfa orí rẹ̀ ni wọ́n wà. Òun ni pé haramu ni. Ẹni ó bá lọ sí lẹ́yìn ìgbà tó ti mọ̀, ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Ó dá nǹkan kan rúnú ẹ̀sìn. Ẹni tó bá mọ̀ pé wọ́n ń tì òun lójú, ìdájọ́ tọ́lọ́run gbé kalẹ̀ ń tì òun lójú, Ọlọ́run gbé ìdájọ́ kalẹ̀, wọ́n ń tì ọ́ lójú, kára ilé rẹ̀ ọmọ gbọ́, kí nébọ̀ rẹ̀ tí èsè mùsùlùmí kọ́ mọ́ gbọ́, ń tì ọ́ lójú. Ìsìlámù lẹ́mọ̀ lọ́sẹ̀ tó bá wọ̀. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbé ọ̀rọ̀ kalẹ̀ sì yinrin rẹ̀ wò. Wọ́n sì ń ráwọn mùsùlùmí, wọ́n sì ń bá Ìsìlámù lórúkọ jẹ́, ń rò pé àwọn sheikh làwọn ń bà lórúkọ jẹ́ láwọn péjìsì orí burúkú tí wọ́n ń gbé yẹn. Ẹbí àwọn àfáà yín léèrè kékeré ìdájọ́ ẹ̀. Al-Imamu Malik wa madhhabuhu, Imam Maliki bima'ana al-Malikiyya àbí al-Malikiyun, àwọn Maliki za'abu ila taharimi, èèwọ̀ ni, ẹ̀ṣẹ̀ ńláńlá ni fẹ́ni tí máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ti kọ́ tán, wọ́n á ní ìwọ lọ́mọ kí náà ń pè kápẹ́ńtà, ó mọṣẹ́ púpọ̀, ní kó wá bá kàga ọ̀gbọ́dọ̀ kan gbóúnjẹ rẹ síbòmíì, bó o bá jẹ láyé wọn lọ jí àwọn àjọ Ọlọ́run ni. Pẹ́ńtà yìí ni wọ́n ní wọ́n wá gbà lọ wá pẹ́ǹtì ṣọ́ọ̀ṣì àbílẹ̀ awo gbowó láyé kọ́ lọ jíyà rẹ̀ wájú Ọlọ́run. Eré lẹ̀ kúkú ń pè bí Ìmáàmù Ali ni ó ní annasu niyamu, ìgbà tó yẹ péré ní gbogbo tá à ń sọ yìí, ẹ máa sọ ìgbà tẹ́ ń sùn ìtààmú tún tábàhù, bí ẹ bá dénú sàárè yóò clear sí yín àtàwọn náà. Ẹ̀yìn tí lẹ́nìkan lọ tó dé padà ní ọ̀rọ̀ ń yá bọ̀, kì í ṣe ju ẹnìkan á lọ, ẹ̀yin náà lọ. Gbogbo ń tà ń ṣe lọ́lọ́run ń ṣe ìsọ́wù rẹ̀, ìsọ́ anmutikina fi kitabin, Ọlọ́run kọ gbogbo ẹ̀ lẹ̀ fi kitabin, nínú tírà kan, la yadhillu rabbi wa la yansa, la yadhillu rabbi, tírà tí ò lè sọnù, tírà tí ò lè sọnù, wa la yansa, bá mi ò sì ní gbàgbé ẹyọ kan. Kọjọ́ mọ́ lọ púpọ̀. Fi asi al-mas'ala arba'atu madhahib. Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mẹ́ta, ọ̀nà mẹ́ta làwọn afá pín sí lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ òun ni tààfà wa ìmáàmù Abul Hasan al-Ash'ari, tí gbogbo àwọn afá wa láwọn ń tẹ̀lé Nàìjíríà, tí gbogbo àwọn afá wa ń tẹ̀lé Nàìjíríà tẹ́lẹ̀, ìmáàmù ahli sunnati wal jamaa fi asiri, káfíkún báwọn. Àkídà rẹ̀ yìí, àkídà òun ni àkídà Jami'atil Azhar Sharif, Yunifásitì Cairo tí kò wá àwa máa lọ bẹ̀rù ni tá a ti ń pa ń parí mẹ́ tá ń parí mẹ́. Àkídà òun ni wọ́n ń tẹ̀lé. Bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làáfà ti fílẹ̀ ń bẹ̀, ó ti fi àwọn kankan lẹ̀ tó ti sí tíra kan tó ń pè ní Al-Ibana, tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀. Àmọ́ àfa wa yìí ní gbogbo ọ̀gọ̀rọ̀ àwọn àfa wa ń tẹ̀lé Nàìjíríà, àwọn alájà àgbà, àwọn Sheikh Adam, àwọn babalàgbàjì, gbogbo àwọn àgbàlagbà dúnà sísínà, ọ̀pọ̀lọpọ̀ wọn Nàìjíríà o, nílọrin o, Nàìjíríà sẹ́ni kí nílọrin lánàá àtijọ́ ìta. Ẹnìkan Haji Muideen Ayé Adébísí wọ́n ní as an auto mechanic, can I repair pastor's car? Yes, very clear. Àfa àti ṣàlàyé rẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ lè bá wọn, ẹ lè alẹ́ ẹ lè máa ṣiṣẹ́ ń bí oko pastor, fáàmù rẹ̀ lè máa ṣiṣẹ́ ń bẹ̀, fáàmù pastor. Nǹkan ẹyọ kan tí wọ́n wí náà ní chọ́ọ̀chì, á sì sọ díẹ̀ fún yín. Chọ́ọ̀chì lásán náà ni chọ́ọ̀chì àbí sùtánà, aṣọ tí wọ́n fi ń sin ẹlòmíì lẹ́yìn Ọlọ́run ọba lẹ́kẹ́ ọlá. Ká tó débẹ̀ wọn. Walaikum salam. Ah, king mi, King Josmi, Marhaban bikum, ọ̀gá mi nù, Ọlọ́run wà pẹ̀lú yín insha Allah ta'ala, kò ní fi yín lẹ̀. Ọ̀rọ̀ mẹ́rin làwọn àfáà sọ lórí ẹ̀. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ òun ni ọ̀rọ̀ àfáà wa Imam Abul Hasan al-Ash'ari àtàwọn ọmọ kéwu wọn. Ẹ máa gbọ́dọ̀ tí wọ́n sọ, wọ́n ní inna bina al-kana'isi, wọ́n ní kéèyàn máa mọ bíríkìlà tí ń mọ mímọ chọ́ọ̀chì, idha banaha muslimun, tó bá yẹ pé mùsùlùmí òun náà wáyà bíríkìlà tí ń bá wọn tó búlọ́ọ̀kù àbí ń bá wọn ru yẹ̀pẹ̀. Wọ́n ní inna bina alkanais, mímọ chọ́ọ̀chì, kúfùrùn, iṣẹ́ kèfèrí. Ṣé yìí wọ́n ayé àyín lẹ́nu ni? Kí ni wọ́n ń ṣe ń chọ́ọ̀chì? Ṣé kìí ṣe kèfèrí ni wọ́n ń ṣe mẹ́ni? Tó ti ń sọ Ọlọ́run mẹ́ta lọ́kan, ṣé mẹ́ta lọ́lọ́run? Ọlọ́run ní kúlú huwa Allahu ahad, ẹyọ kan lòun Ọlọ́run. Lam yalidi wa lam yulad, wọ́n fọlọ́ ọbẹ̀ ń ní. Ọlọ́run ní lam yalidi wa lam yulad, òun ò bímọ. Wọ́n lọ́lọ́run bímọ, wọ́n ní Jésù lọ́mọ ẹ̀. Wa lam yulad, Ọlọ́run lòun ò níyàwó, òun ò ní kúfùù kúfùù lẹ́ni kejì. Wọ́n nà sábà ilayhi ruha, ilayhi ruh, wọ́n lọ́lọ́run lẹ́mìí mímọ́ kan, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ja'alullaha thalathan aw ja'aluhu fi thalath, ọ̀pọ̀lọ́run ní mẹ́ta. Olúwa sì wínú Alukurani, ó ní laqad kafara alladhina qalu inna Allaha thalithu thalatha. Gbogbo ẹni wọ́n bá ní mẹ́ta lọ́rùn lọ́kan, kèfèrí ni. Ibi tí wọ́n ń lọ ọ̀pọ̀lọ́run ní mẹ́ta òun ní chọ́ọ̀chì. Yorùbá ní ìmọ̀wé òun ni o. Yorùbá lẹ́ni tó gbé epo lájà pé àwọn lòun kọ́ lólè, pé ẹni tó sọ̀ kalẹ̀ ni. Àwọn méjèèjì náà lólè. Wọ́n kọ́ chọ́ọ̀chì. Àfa wa ní bina alkana ìsì kúfùrùn, iṣẹ́ kèfèrí ni. Yẹn rò pé mùsùlùmí kan ákìlọ́n tí làákàyè rẹ̀ ń ṣiṣẹ́ tó fako yashukku fi hadha al-kalam, làákàyè rẹ̀ takò ń tà àfa wa wí pé bina alkana ìsì mímọ chọ́ọ̀chì kúfùrùn, iṣẹ́ kèfèrí ni. Ó ní wà idha bana mùsùlùmí, tó bá yẹ pé mùsùlùmí ló wá yẹ bíríkìlà, àbóhun ni kápẹ́ńtà, àbóhun ni pẹ́ńtà, yakunu riddatan fi haqqihi, ó ti bẹ́sẹ̀ sẹ́yìn inú ẹ̀sìn nù. Listilzamihi iradatal kufri. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lọ wọnú àfáàwà tó sọ ọ́nù mọ́dàkọ̀, kì í wá sàwọn nìkan, à ń pa àfáàwà kan ní Zainuddin al-Kattani, àwọn náà sọ. Ẹ lọ wọnú kíta tí mo fẹ́ dákọ̀ yìí, Al-Furuq lil Qarafi, Al-Furuq tíra tí ń jẹ́ bẹ́ẹ̀ nu bẹ̀lẹ́ ti bá lil Qarafi, volume 4 page 449, 447, ẹ bá ń bẹ̀. Àbí tíra Al-Mansur fil Qawaidi lisirkishi, volume 4, volume 3, volume 3 lòun, sọfà 55. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ nù. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ́ gbà wọlé, àwọn kan gbà wọlé, àwọn kan. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì wá lélẹ́yìí. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì yìí òun ni ọ̀rọ̀ tí gbogbo àwọn àfáà dúró lé lórí. Alayhi Imamu Malik, alayhi Imamu Ahmad, alayhi Imamu Shafi'i, alayhi Abu Muhammadu Alhassanu, Muhammadu bunu Yakubu bunu Abu Yakubu Abu Yusuf bunu Abu Yusuf bunu Abu Kwafa. So àwọn náà wà lórí ẹ̀, àti gbogbo àwọn kìbáàrù mazhabi alhanafiya. Àní mazhabi mẹ́rin, mazhabi mẹ́ta, gbogbo àwọn afáàtọ̀ wà ń bẹ orí tí wọ́n dúró lórí nìyẹn. Bí taharimihi, èèwọ̀ ni. Kí náà pèlè èèwọ̀ ní tó bá ṣe tó jí àwọn àjọ Ọlọ́run, Ọlọ́run bínú sí ọ. Gẹ́gẹ́ bá àwọn afáà wa ti sọ, wọ́n pé ń tọ̀hún kèfèrí. Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, tí wọ́n náà ti fi dára rẹ̀ gbọ́, wọ́n pé ń kèfèrí, wọ́n lọ́lọ́run bínú sí ọ, tètè padà lé o. Bọ́rọ̀ náà sì ṣe rí nu. Wọ́n lè má go deeper bí mi ṣe ń go deeper yìí. Dhahabu ila tahrimi bina il-kanais. Òun ni madhhabul jumhur, ọ̀gọ̀rọ̀ àwọn afa.
Jaa fil Mudawwanatil Kubra, agbáǹkọ́gbì tíra wa ń tíra Malikiya, ó wà nù ẹ̀ pé kíni wọ́n ní arọ àìtà rọ́jùlù ayahillu lahu an yu'ajira nafsahu fi amali kanisatin fi qawli Malik. Wọ́n ní àfa wa Sànú tó ti tíra Al-Mudawana tó kó jọ, ó kọ́rọ̀ mọ́ Malik jọ, wọ́n á bi léèrè pé kí ni ìdájọ́ ẹni tí ó wáṣẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì láti ṣiṣẹ́ ńbẹ̀ kó lè gbowó oúnjẹ, owó òòjọ́ rẹ̀ sọ́tọ̀? Qala la yajuzu lahu, kò lẹ́tọ̀ọ́. Ó ní li'anna Malikan, nítorí pé Imam Malik sọ pé la yu'ajjiru rajulu nafsahu fi shay'in mimma harrama Allahu azza wa jal. Ìyẹn gbọ́dọ̀ owó oúnjẹ ọjọ́ rẹ̀ kó wá lọ bí ntọ́lọ̀ ń ṣe léwọ̀. Gbogbo wa la gbà pé èèyàn ò lè ṣiṣẹ́ nílé ọtí, torí náà sùn wá fún látọ̀dà nábì. Bàtà nábì ká àwọn mẹ́wàá yúlàánù fil khamri, àwọn mẹ́wàá kan bẹ, ibi dandan Ọlọ́run bẹ lórí wọn níbi ọ̀rọ̀ ọtí, torí pé Ọlọ́run bínú sọtí, wọ́n bínú sẹ́ni tí ń mú. Ayé Al-Qur'ani wa, ànábì wa ṣàlàyé rẹ̀ pé èèyàn mẹ́wàá lọ́lọ́run bá wí o. Nígbà tó lọ ní fajitani buhu, ó ní ríjísùn min amali Shaitan, ní tí ọ̀dà ni ẹ̀gbin ni ẹ̀gbin lọtí. Ọlọ́run ní fajitani buhu, ẹ̀ jìnnà sí, Ọlọ́run léwa kú mbẹ́. Salah Yusufu Al-Qaradawi ó ní, then why did Allah say we can marry Christian female and he makes mushrika haram? Naam, Ọlọ́run san yín lẹ́san olóore. Question tó dáa ni. Ọlọ́run láà lè fẹ́ wọn. Yes, ó láà lè fẹ́ wọn. Ká máa fún wọn lóúnjẹ, ká máa fún wọn lómi. Ṣé tí máa ń lọ church, sí ká stop rẹ̀ ni? Ọlọ́run láà gbọ́dọ̀ stop rẹ̀. À ní stop rẹ̀. Ṣùgbọ́n ṣé ká máa bá lọ church ni? A lè bá lọ church. Ṣé ká fún un lówó tí ọmọ fílẹ̀ church ni? A lè fún un lówó tí ọmọ fílẹ̀ church. A lè fẹ́ wọn. Níjọ́ tí wọ́n láà lè fẹ́ wọn, tí wọ́n láà lè fẹ́ wọn, níjọ́ tí mùsùlùmí ò tí ì pọ̀, a lè fẹ́ wọn. Dìsínà bí mùsùlùmí ṣe pọ̀, tí wọ́n bá rí tó tẹ̀yàn lọ́rùn, Ọlọ́run láà lè fẹ́. So ṣùgbọ́n Ọlọ́run ò ní ká kún wọn lórí iṣẹ́ tí wọ́n ń ṣe wọn. Ẹ fẹ́ wọn kẹ́ lè fi fọkàn wọn mọ́lẹ̀. Nígbà tó lọ ní alẹ́ kí gbọ́n náà lè fẹ́ wọn. Ẹni tó bá mọ̀ pé wọn ní sọ òun di, torí pé problem tí ń bẹ́ẹ̀ tó bá fẹ́ Kìrìsìtẹ́nì ni pé problem méjì ní bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé kò gbọ́dọ̀ wọ́wọ́ gan lọ sínú Kìrìsìtẹ́nì, nínú Kìrìsìtẹ́nìtì. Tó bá wọ́ ọ lọ báyìí báyìí rẹ̀ ní odi kèfèrí nù. Ẹlẹ́ẹ̀kejì, tó bá fẹ́ Kìrìsìtẹ́nì tó wá padà táwọn ọmọ rẹ̀ padà wá di Kìrìsìtẹ́nì, gbogbo àwọn tí wọ́n di Kìrìsìtẹ́nì wọ́n lọ jẹ ìyà rẹ̀ wájú Ọlọ́run, torí ò tó Kìrìsìtẹ́nì fẹ́nu. Ẹni tó bá ti mọ̀ pípa àwọn ò ní ka obìnrin tóbìnrin ó fi wá kó àwọn ọmọ lọ síbi ẹ̀sìn rẹ̀, ọ̀gbọ̀rọ̀ fẹ́. Náà n tá a fa wa sọnù kálọ̀ wọn Mudawwana al-Kubra, ìní máa kó ti àwọn tíra púpọ̀ torí ọjọ́ tó lọ. Jamiu Wahab wọn láwọn tí máa ń ṣe ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ lẹ́sẹ̀, àmọ́ nísìnyí tẹ́ ẹ ti mọ̀, Ọlọ́run ó pèsè àrísìkí mi fún yín, ó pèsè ọ̀nà jẹ́ mi fún yín. Bó bá ṣe wù yín ní kẹ́ ẹ fọwọ́ mú àwọn ọmọ gbà yín níyànjú kẹ́ ẹ má ṣe mọ́. Mo gbà yín níyànjú kẹ́ ẹ má ṣe mọ́. Ìyànjú làwa lè gbà, ìyànjú làwa fà gbọ́dọ̀ gbà, kì í ṣe pé kí wọ́n tú láti kí wọ́n má ṣe pèlè yín pé ẹ ti di kẹfì ara o. Àfọ ma ala rasuli illa al-balagh. Ìtọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pèpè sí súnà tí ò yé wọn, wọ́n fa Al-Qur'ani lẹ̀, wọ́n fọ̀rọ̀ àdìsí ànábì lẹ̀, wọ́n lọ gbọ́rọ̀ àfáà sọ pé, àfáà sọ pé, àfáà sọ pé, àfáà bá ṣe sọ pé, ó tírèsì rẹ̀ lọ́nu Kùránì tí ń bẹnu Kùránì, ó tírèsì rẹ̀ lọ́nu àdìsí tí ó bá ti sí nínú àdìsí. Gbogbo táwọn kàkàlẹ̀ fún wa yìí ní sẹ pátápátá ní mẹ́rin rẹ̀ wá fún inú Al-Kùránì àti inú àwọn àdìsí àti ìjùmọ̀ ulama. Nǹkan mẹ́rin ni òun nìpìlẹ̀ ẹ̀sìn wa táwọn mú ẹ̀sìn wa ń bẹ̀. Fi nususil Qur'an láì ṣe sísìnà Qur'an tó bá ti wá fún wa báyìí tó láti ní ká mú ẹ̀sìn wa nù. Fi sahihi sunna, èyí tí wọ́n bá wí fún wa tó sọ̀háhà tó jẹ́ authentic hadith lọ́dọ̀ ànábì, ápìkì ẹ̀sìn wa ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, fil ijma' fima ajma'a alayhi ulama'u ad-din, táwọn afẹ́sẹ̀ panupọ̀ lé lórí. So hadisa kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀, Tí ò ṣẹlẹ̀ láyé ìjọ́un tẹ́lẹ̀ ṣẹ̀ wá ṣẹlẹ̀ nísìn, bí àwọn adájọ́ ní VF kìíní kan tó máa ń gbé àtọ̀ sínú ara wọn. Àwọn àfáàní wa jókòó, wọ́n wá wo kílẹ̀ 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 tí wọ́n bá panu pọ̀ sí òun lá máa tẹ̀lé. Kì í ṣe pé àwọn fi làákàyè wá ṣẹ̀sìn, torí pé làákàyè tiwọn kì í ṣe mujaradi akili mujaradu kan ní tó yẹ pé mahadahul Qur'an, nurul Qur'an, nurul Qur'an, ìmọ̀lẹ̀ alukur'an tí wọ́n ti há sórí, tí wọ́n ti ń digest òun ló wà ń bẹ̀. Ẹ̀ tó fún tèmi àti yín. So ẹlẹ́ẹ̀kejì nu, ẹlẹ́ẹ̀kẹta nu, ẹlẹ́ẹ̀kẹrin ni alqiyas. Irú ẹsẹ̀ láyé ànábì, bó la ànábì ṣe? Irú ẹsẹ̀ láyé Abubakar, bó la Abubakar ṣe? Usman, Ali kankan. Afaw Abdullahi wọ́n ní, "Sheikh, what if the bricklayer use like 4 months without seeing any work?" Ìbéèrè tí ẹ béèrè yìí, ibi tí mo fẹ́ parí ẹ̀ sínú. Tó bá wá jẹ́ pé èèyàn ò ríṣẹ́ mi, kódà kó má jẹ́ 4 months, odidi oṣù kan, kódà ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 3 tó wáṣẹ́ tó rí, tí ò sí nǹkan míì tó lè ṣe, ọ lọ sí náà ni, ọ lọ sí náà nu títí tó fi rí mi jọ́. Tó bá ti rí mi báyìí, tó yẹ pé ibi iṣẹ́ òun náà lọ wà, ó kù wákàtí 1 àbí kù wákàtí 2 ní wọ́n fi ní wá o, iṣẹ́ bọ̀ ń bí wọn báyìí, kíní kankan kan máa bọ̀ wá sọ, iṣẹ́ ti yọ ń bí báyìí, o gbúdọ̀ filẹ̀ lẹ́nu ẹsẹ̀kẹsẹ̀. Ó sì fowó, ó filẹ̀, ó fowó òun náà lẹ̀, ọ lọ bí iṣẹ́ tọ̀hún ni lẹ́nu ẹsẹ̀kẹsẹ̀ náà ni ó filẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n yanjú ẹ̀ débi tí mo fẹ́ yanjú ẹ̀ dé náà kó tó di pa máa dáhùn sáwọn ìbéèrè yẹn, inshallah ta'ala. So ká lọ wọnú Mudawana al-Kubra, volume 4, page 318, àbàmbẹ̀. Ká lọ wọnú tíra wa Mawahibul Jalil li Abi Abdullahi al-Maghribi, tíra wọn Malikiyanu. Gbogbo ẹni tó bá jẹ́ Maliki tí ó mọ̀ wọn dáadáa yóò familiar pẹ̀lú àwọn tíra wọn yìí. Volume 5 ẹ ní tíra tiẹ̀, page 424, àbàmbẹ̀. Kí ni àwọn Hanbali wí? Táwọn ọmọ Maliki nù, àwọn kí ni wọ́n pè ta muharramu ni, haramu ni. Àwọn àfàwà Hanbali, àwọn Hanabila, pàápàá jùlọ mọ́mú Hanbali àti gbogbo àwọn àfàwà Ibn Taymiyyah, wọ́n nà kọ́lá ọ̀rọ̀ mọ́ Muhammadu wa nínú tíra àwọn tí wọ́n ń pè ní Iqtida'u Siratil Mustaqim. Tá bá lọ wo mùjálàdé alákọ̀ọ́kọ́, sọfà 244, sọfà 244, abàmẹ́ Iqtida'u Siratil Mustaqim, mùjálàdé kan náà ní tẹ́lẹ̀. Kí ni wọ́n á pè? Ẹgbọ́n tí wọ́n Imam Muhammadu wí, ó ní mọ́ni àìtakọ̀dà, ẹnikẹ́ni tó bá dàbí ọkàn tó ní belief annal kana'isa, pé chọ́ọ̀chì buyutullah, ilé Ọlọ́run ni. Bíi brọ́dà mi dáadáa ni wọ́n, tí wọ́n pè mí lánàá, tí mo ní ọlọ́pàá ni wọ́n, ọ̀gá ọlọ́pàá sì ni wọ́n, ìyẹn dáadáa sì ni wọ́n sí mi. Àmọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ìfi ṣeré, ntọ́lọ́run bá wí, mo ní wí fún yín. Tẹ́ bá fẹ́, ẹ tẹ́kẹ̀. Tẹ́ ẹ bá fẹ́, ẹ filẹ̀ lọ́bí lọ́dọ̀ àwọn àfa mi. Man i'taqada, ẹnikẹ́ni tó bá ní belief annal kana'isa, pé chọ́ọ̀chì buyutullahi, pé ilé Ọlọ́run ni, bẹ́ẹ̀ ṣe ní belief rẹ̀ tí ń ṣàlàyé fún yín lánàá tẹ́ ẹ fẹ́ gbà wọn. Wa anna Allaha yu'badu fiha, pé Ọlọ́run ni wọ́n ń sin nínú chọ́ọ̀chì, ẹnikẹ́ni nínú mùsùlùmí tó bá lẹ́nu àdìẹ ọkàn wọn ni. Aw ma yaf'aluhu yahudu wan nasara, àbí ní táwọn Kìrìsìtẹ́nì àtàwọn Júù, ohun tí wọ́n ń ṣe òun láwọn ààyè ìsìn wọn ni, ibadatun lillah, tó bá lọ gbà pé ẹ̀sìn ni wọ́n ń jọ́sìn fọlọ́run, wa ta'atun li rasulihi, àti pé wọ́n ń tẹ̀lé ànábì nu, aw annahu, àbí pé Ọlọ́run yuhibbu dhalika wa yarda, ọ̀fẹ́ tí wọ́n ń ṣe ó sì yọ́nú sí, aw a'anahum, àbọ̀ wá ràn wọ́n lọ́wọ́, ala fatihiha, lórí kíkọ àbí lórí rínú fèètì rẹ̀, wa iqamati dinihim, àbóhun náà ń kún wọn pé Christmas dé, mo lè ràn fún àwọn pásítọ̀, ọ̀rẹ́ ràn màlúù, bí àwọn irú àwọn Sẹ́nitọ́ Olúṣọlá Sàràkí, ẹni tí mo nífẹ̀ẹ́ náà àwọn olóṣèlú ní Sẹ́nitọ́ Olúṣọlá Sàràkí, Ọlọ́run ní máa ń sì fẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ nù. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, irú wọn tí wọ́n máa ra àwọn nǹkan fáwọn èèyàn nínú Christmas, àwọn pásítọ̀, àwọn ti kinní kan, ẹ máa gbọ́ dájọ́ wọn. Wa iqamati dinihim, abẹ́ni tí ń ràn wọ́n lọ́wọ́ láti lè máa rẹ́sìn wọn ṣe. Tíyẹn bá jẹ́ gọ́fúnà ìlú, tíyẹn jẹ́ gọ́fúnà ìlú, ó bá jẹ́ mùsùlùmí gẹ́gẹ́ bí gọ́fúnà Kwara State tòní, AA Abdulrahman, Ṣé wọ́n lè fowó ìlú kọ́ church? Owó Kwara, yes, wọ́n lè fi kọ́. Owó ìjọba nu, àjọ níní. Bí wọ́n bá ṣe ń kó kọ́ mọ́sálásí, wọ́n lè fowó kọ́ church náà. Owó ìlú ni. Ìlú wo èyí sì ṣèlú mùsùlùmí? Nàìjíríà, secular state Nàìjíríà. Tó bá jẹ́ Saudi nísìn, wọn gbọ́dọ̀ fi owó bá ń kọ́. Ṣùgbọ́n Nàìjíríà, pàápàá jùlọ bí that Kwara State àtàwọn ilẹ̀ Haúsá, bóyá Kánò, gọ́vùnà Kánò bó ṣe ń fowó kọ́ mọ́sálásí fáwọn mùsùlùmí ló gbọ́dọ̀ fowó ìlú kọ́ chọ́ọ̀chì fáwọn náà. Kò lẹ́sẹ̀. Owó ìlú tá a jọ ní ni. Àmọ́ owó tàpó ara rẹ̀ nígbà tó ti kú òun gọ́fúnà, àbí nù sálárì tara rẹ̀, kò gbọ́dọ̀ fi kọ́ chọ́ọ̀chì. Àwọn nǹkan yìí very simple, Islam clear. Olúwa ní qad anzalna alaykum ilaykum ayatin bayyinat. Àwọn ntàwọ̀ Ọlọ́run àdájọ́ wa ó clear. So now, wa iqamati dinihim wa anna dhalika, ẹni tó bá bìlífù pé gbogbo ohun tí wọ́n ń ṣe qurbatun, ìsúnmọ́ làwọn náà fi ń súnmọ́ lọ́hùn, àwùtọ́ àtún àbáwọn náà wọ́n ń tẹ̀lé tọ́lọ́hùn pẹ̀lú tí wọ́n ń ṣe, fọwọ́ káfíìr kẹfìrí lẹ́ńtọ̀ táwọn wí àfáàwọ̀ Ahmadu bunu Hanbali, ṣé wọ́n parọ́? Wọn parọ́. Gbogbo táwọn àfáà wínú tọ́lọ́hùn gan wínú, tọ́lọ́hùn gan wínú. Ọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kejì, àfáà ẹlẹ́ẹ̀kẹta, aṣàfihìyà. Kí làwọn ṣàfihì wí? Kálọ̀ wọlé hash ń bẹ nù Kitabul Ummi Imamu Shafi'i, Kitabul Ummi àgbà tíra àwọn Shafi'iyya nù, bí àwọn mùdàwà náà ti tiwa náà. Al-Ummu, kálọ̀ wo volume 4 sofa 213. Tó bá jẹ́ àfa sáàchẹ̀ lórí Google, yóò gbé wá fún wa ní ti ń wí. Volume 4 sofa 213. Wọ́n ní la yasihu, kò tọ́, kò bẹ́sìn mu, ìsè ìjárù dhimmiyin musliman, kí Kìrìsìtẹ́nì kan kó wá gba mùsùlùmí, kó wá gba mùsùlùmí, kó gba mùsùlùmí ní kíni, kó gba mùsùlùmí ní òṣìṣẹ́, kó gba mùsùlùmí lóṣìṣẹ́, líbìnà ìkànnì sàtìn, pé kó máa fi kọ́ chọ́ọ̀chì, kó máa bá wọn kọ́ chọ́ọ̀chì. Gbogbo èyí tí ó bá wọlé jẹ́nu òjíṣẹ́ ilé rẹ̀, ó lè bá kọ́ ẹ bá ṣe ń wí tọ́lá àwọn èèyàn ń dà pọ̀, lè bá kọ́lé, lè bá rán sọ yàtọ̀ ń sùtánà tí ń wọ̀ lọ chọ́ọ̀chì, kóòtù rẹ̀ ó lè bá rán, yúnífọ́ọ̀mù iléèwé tàwọn ọmọ rẹ̀ ó lè bá rán, aṣọ kíni ẹgbẹ́ táìjọ ń ṣe ládùúgbò, wedding, wọ́n fẹ́ ṣe wedding, kìrìsìtẹ́nì sí kìrìsìtẹ́nì náà ni wọ́n fẹ́ ṣe wedding, ó lè bá wọn ránṣọ wedding. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá ti pàtẹ́ mọ́ chọ́ọ̀chì tó jẹ́ ní tí wọ́n ń ṣe ń bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ bá wọn ṣe. Ìmáàmù Subuki, ẹ lọ wọnú Fatuwa Asubuki, wọ́n pè tẹ́lá kan ní Fatuwa Asubuki, al-Imam Subuki, mujalladi ẹlẹ́ẹ̀kejì, sorry, mujalladi ẹlẹ́ẹ̀kọ̀kànlá, sofa 269, page 369. Ẹ̀gbọ́n tá a fà wí, wọ́n ní bina ulkanisa, kíkọ́ chọ́ọ̀chì, bíbá àwọn kọ́ chọ́ọ̀chì kó gbowó, haramun bil ijma, èèwọ̀ ni pẹ̀lú àpapọ̀ gbogbo àwọn àfa, min laduni sọ̀hábà ila yawmin nasi hadha. Àwọn àfa tẹ́lẹ̀ wọ́n pé ní tánjà àfa àtọ́lọ́hún, àwọn àfa tẹ́lẹ̀ wọ́n pé tánjà àfa àtọ́lọ́hún ni o. Bina ulkanisa, bíríkìlà ni wọ́n kọ́ ọmọ búlọ́ọ̀kù ń bẹ̀, ọ̀fẹ́ sí lọ́fẹ̀ẹ́ ni àbọ̀ ọ̀fẹ́ gbowó. Bina ulkanisa, kápẹ́ńtà ni wọ́n, ọ̀fẹ́ bá wọn kan tí ó gbowó ni àbó sí lọ́fẹ̀ẹ́. Péńtà ni wọ́n, bina ulkanisa. Afọlẹ̀ ni wọ́n fẹ́ jẹ́ cleaner nínú chọ́ọ̀chì, mùsùlùmí sì ni àwọn mùsùlùmá. Ọlọ́dẹ ní ọ wọ́lọ́mọ sọ chọ́ọ̀chì, mùsùlùmí sì ni àbí mùsùlùmá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí haram ni, ìwọ ni. Kí wọ́n ń pè ní haram? Tí èèyàn bá ṣe tí ó jìyà wájú Ọlọ́run. So.
Ń táwọn afa sọ lórí ẹnu. Àwọn mọ́sàbí ẹlẹ́ẹ̀kẹrin òní mọ́sàbù, àbí kí n má pe mọ́sàbí, ráàyí ni, ráàyí al-imami Abi Hanifa alayhi rahmatullah. Ìmáàmù Abu Hanifa olóhun tó ń wò rí n tó burú mbẹ kéèyàn bá wọn ibi yóò gbowó ọ̀yà rẹ̀ ni. Àwọn àfáà sì kò sí wọn lẹ́nu, wọn sì ráìtì kí wọ́n lè rí àwọn àfáà tí wọ́n ráìtì. Alákọ̀ọ́kọ́ nínú Alukurani, Olúwa ní wa ta'awanu alal birri wat taqwa wala ta'awanu alal ithmi wal udwan. Ọlọ́run la ta'awanu alal ithmi wal udwan, ọ ẹ gbọ́dọ̀ bá wọn kẹ́gbẹ́ ni, ẹ gbọ́dọ̀ bá wọn ṣe bó ṣe wò ó lè mọ, ọ gbọ́dọ̀ papọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan láti bọ́n bá wọn ṣe al-ithmi, ń táwọn èèyàn máa dẹ́ṣẹ̀ ń bẹ̀, tí wọ́n máa yapa àwọ̀rọ̀ ń bẹ̀. Kí náà ṣe ń ṣọ́ọ̀ṣì? Kí náà ṣe ń ṣọ́ọ̀ṣì? Yajaluna lahu niddan wa ya'buduna fihi ghayra. Wọ́n sin ẹlòmíì lẹ́yìn Ọlọ́run ṣọ́ọ̀ṣì ni. Nasabu ilayhi waladan, wọ́n lọ́lọ́run bímọ. Olúwa sì ní lámú yàlí lámú àlíd èbí. Fanasabu ilayhi zuran wa jawran. Bí tí wọ́n lọ pé mẹ́ta lọ̀kan ni wọ́n lọ bá wọn kọ́, wọ́n náà kún wọn nù. Aya ni tó kílẹ̀. Olúwa ní wala ta'awanu alal ithmi wal udwan. Aya alákọ̀ọ́kọ́ táwọn afa dúró lórí ẹnu. Aya ẹlẹ́ẹ̀kejì wà ní Suratu Shura aya 21. Olúwa ní am lahum shuraka'un shara'u lahum mina ad-dini ma lam ya'dhan bihi Allah. Sáwọn wọ̀nyí tí wọ́n ń pè ẹlòmíì lẹ́yìn mi Ọlọ́run, ṣé n ti ń bẹ fún wọn ní ṣúràká Ọlọ́run míì, shara'u lahum dina, tó ní tí wọ́n ń ṣeun ẹ̀sìn ní. Àwọn yìí lẹ́yìn wa máa lọ bá wọn kọ́ church. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì nù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta táwọn afa mú wa, àwọn afa ní ash-shara'i'u kulluha, gbogbo òfin títí ń dé kí Islam tó dé, gbogbo òfin tí Nuhu ni, tí Ibrahim ni, tí Ismailu ni, Isahaku ni, Yakubu ni, Dawudu ni, Sulaimanu ni, alayhimu salam, tó fi dé di Sayyiduna Musa wa Sayyiduna Isa ruhullah wa Sayyidul wujud Muhammadun bin Abdillah sallallahu alayhi wa sallam, tó fi dórí oúnjẹ Ọlọ́run, gbogbo òfin wọ̀nyí, gbogbo òfin kulluha muttafiqa, gbogbo ẹ̀ lọ panupọ̀, lọ parapọ̀, lọ pọwọ́pọ̀ ala taharimil kufuri, èèwọ̀ ni gbogbo tí wọ́n ti ń jẹ́bọ. Àwọn afáwa ni wa yalzamu min taharimil kufuri, tábà tí wàá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lé wọ̀ lẹ́bọ, ó ti túláàsì taharimu aw taharima insha ìlìmọ̀ká, wíwá pìpì àyè kan, kíkọ́ àyè kan fúnrú àyè òun ni, a jẹ́ pé ìwọ̀ lòun náà, a jẹ́ pé èèwọ̀ lòun náà. Èmi mú tí o bí mọ́ṣálá náà ṣe rí náà ni pé séèyàn lè báyàn kọ́lé ọtí? Bíríkìlà ni mí, wọ́n á sọ pé ilé ọtí la fẹ́ kọ́ síbí o, sẹ́mi náà lè bá wọn kọ́? Lọ́dọ̀ tiẹ̀ náà, wọ́n náà mọ̀, wọ́n tó ń gbé nǹkan kí nǹkan yìí kiri torí pé àwọn àfa àtọ́sọlẹ̀ fẹ́ràn Ọlọ́run sì máa ń ṣèfẹ́. Islam lọ dàrú débi tó dàrú dé yìí, tó fi jẹ́ pé irú àwọn àgbàlagbà àfa òun ni wọ́n sọ̀rọ̀, ẹni tí ò lọlé kéwù kankan lọ kírẹ́tì péèjì tí ò ní gbójú jáde, àtàwọn tó gbójú jáde náà wọ́n máa criticize ẹ̀. Nítorí lẹ́yìn kí pásítọ̀ kan sọ̀rọ̀, káwọn kan wá jáde kan wọ́n criticize pásítọ̀ náà dé bó ṣe pórí ìranù ni wọ́n wà wọn. Kò sí ihtiramu at-takhasusati mọ́, kò sí ihtiramu al-kaba'iri mọ́, al-kibari mọ́, pé àwọn àfáàní àwọn tá a bá ń wájú ni, kódà kí wọ́n kọ́lọ́hún fi yí àwa jù wọ́n lọ, àlẹ́tọ̀ àti yẹ̀yẹ́ wọn, àlẹ́tọ̀ àti máa embarrass wọn, Kanaza anhu an shakhsiyatihi alkarama wal-ihtiram. Abadan, Islam yìí ṣe léyìn láíláí. Èyí táwọn ọmọ alùsùnà kéékèèké ohun tí wọ́n máa ṣe ẹ orú Mudiru Markaz, kẹ́nìkan kọ́ jáde torí pé ó gbẹ̀yìn àfa alùsùnà yìí látòrí àwọn àfa wa Sheikh Kamaruddin Yunus yìí náà, hafidhahullah wa ra'a, àti gbogbo ẹ̀yin tírú àwọn àfa yìí tí wọ́n pọ̀n sẹ́yìn yìí, tí wọ́n máa ń yìn yín, Habibullah Adam Ali lórí ẹlẹ́ẹ̀rí ni, àbí bí ṣe ń ṣe ń dùn mọ́ yín, àbẹ́lẹ́yìn bá súnà tẹ́ ń pèpè tẹ́ ń pèpè ń bá ọba súnà mu ní tó jẹ́ gbọ́ ọmọ ẹmọ ẹni abáṣe abẹ́ṣe correction náà kàmá ṣe Habibullah Adam àbà gbogbo yín sì dákẹ́ tó sẹ́ni ó lè sọ̀rọ̀. Lima li'an la yahjumakum hadha rajul takhafuna. Èmi àti Mudiru àlè máa wà lórí àwọn masáìlú tá a papọ̀, ṣùgbọ́n bí irú eléyìí ńkọ́, Islam kọ́ lélẹ́yìn ni abadan, kò sì lè jẹ́ Islam tà nábì tó gbé wá. Islam tó jẹ́ pé hasa asigar ikram alkibar, Islam tó jẹ́ pé kullu ihtiram. Àwọn wo lànàbì ń sọ fún àwọn wo làlùkùránì tọ́lọ́ ń bá nàbì wí nítorí wọn sí. Wọ́n tí wọn ò tí Islam ò tí dúró déédéé ní mí ètí gba Islam nu wọn gan. Law kunta faddan ghalidha, law kunta faddan, tó bá jẹ́ni tí ń sọ̀rọ̀ àìlójútì, ghalidha qalbi, kàn rẹ̀ lé wọn nìkan lọ́ máa ń ṣe jù. Lanfaddu min hawlika, wọ́n túká àwọn èèyàn mọ̀ ẹ́ tí wọ́n fẹ́ ṣe mọ́. Ẹ̀ súnà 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 náà dà tẹ̀ fi bá gbogbo nǹkan jẹ́. Bá ṣe fẹ́ pè yẹn ṣe súnà dáwà ò ní òṣùlùbù ni. Alaysa li dáwà ti òṣùlùbù ni. Dáwà ò ní òṣùlùbù. Ọlọ́run fún ayọ̀ lọ́kọ̀ ànábì bí ó ti máa ṣe dáwà. Ó ní pè wọ́n bílẹ̀ hikimati, pẹ̀lú wisdom. Wisdom dà bí Habibullah Adam. Nkẹ́ lẹ́sìn lùwàlẹ̀kẹ́ ọlá lọ lẹ́sìn bá ṣe gbé nǹkan rẹ̀ kó wá ní kálukú bá ṣe ní ọgbà wájú Ọlọ́run. Ẹ fi ń kálukú lẹ̀, ẹ ṣe wá sí ẹ pè àwọn èèyàn tí wọ́n bá ṣe tí ó correct, ẹ ṣe correction fún wọn kan náà. Ṣùgbọ́n kí ẹ àbà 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 àbà, èmi ò sọ̀rọ̀ ta àfà yẹn o, tẹ̀yìn bàbá wọ̀nyí látòrí àfà Sheikh Kamaruddin Yunus hafizahullah. Níjò lẹ jáde tẹ pé ọmọ yìí tẹ pé pẹ̀lú ohun tó yẹ kéèyàn tágbàlagbà ó lò ábà bẹ́ẹ̀ sì ń wọlé lùsùnà wọlé lẹ̀ ṣé ń dùn mẹ́yìn náà ni. Dr. Sharafuddin hafizahullah wa ra'a, sáwọn náà gbọ́ ni wọ́n gbọ́ náà, ìbá wọn fáwọn èèyàn lésì tí wọ́n bá tún ọ̀rọ̀ wọn máa fáwọn èèyàn lésì, gbogbo ẹ̀ náà wọ́n ń gbọ́. Báwọn èèyàn sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ sì ṣe rí ìdùnmọ̀ yín ni, sẹ́yìn nìkan lẹ fẹ́ wà lìjánà ni. Kí ni tí ìdùnnú pé àwọn ọmọ ìyá mi wọná, àwọn nìkan wà lìjánà? Kí ni ìdùnnú mi? Kí ni ìdùnnú yín? Kí ni ìdùnnú rẹ? Káwọn tí wọ́n ti lọ lánàá wọ́n wọná, ẹ̀yin tẹ́ ẹ délé ní ẹ̀yin wà lìjánà, àwọn tó tún ń bọ̀ lẹ́yìn wọ́n tún wọná, àwọn tẹ́ ẹ jọ wà láyé ẹ̀yin sẹ́ẹ̀tì yín nìkan lẹ́yìn wà lìjánà, gbogbo àyókù náà ni. Àwọn tí wọ́n lọ tí wọ́n ṣe nǹkan pẹ̀lú àìmọ̀, àwọn tí wọ́n ṣe pẹ̀lú mímọ̀, ẹni ó ṣe wá ṣe tọ́mọ̀ mọ̀ sí bídíà tá à ń pariwo yìí gan, ọmọ mọ̀ sí sínú náà, inú náà lọ́lọ́run promise wa rahmati wasi'at kulla shay. Àní káwọn èèyàn máa ṣe bídíà o abadan, tí ó bá ti sínú ẹ̀sìn bí èèyàn bá ṣe Ọlọ́run ó dàlú láyà ni, Ọlọ́run ó fi bàyókù jẹ́. Bídíà lélẹ́yìí mòlúdì ló ń ṣe ókè bídíà lọ́dọ̀ tiwa àyọkú lọ́lọ́run ó ṣe nù, kò wá ní ìrun tó kíkọ́ bàrún jẹ́, àwẹ̀ tó gbà kọ́ bàwẹ̀ jẹ́.
Àmì mi ò rí gbogbo àwọn tí wọ́n da gbogbo nǹkan irú àwọn àgbàlagbà wọn náà ni. Níjọ́ tí kìnìún ti ń bọ̀, kò sí ẹja kóra pọ̀ o. Ẹni ọba ti bú èébú kan tó ṣe tí ọ̀dà kún ó gbé sínú ẹ̀wọ̀n. Nígbà tó yẹ pé kálukú náà ń tọ́ bọ́ lé ní balẹ̀ lé jẹ́, balẹ̀ lé jẹ́, á sì wá rẹ̀ ń bú bàbá wa, àná ń bú bàbá yín, á lè rẹ̀. Lọ́n kọ́ bá sẹ́tù gbogbo ẹ̀. Ẹjẹ́ sẹ́sìn, ẹ̀sìn sì dàrú, ẹ ti dẹ̀sìn rú. Àwọn èèyàn mọ̀ tí wọ́n fẹ́ ṣe mọ́. Wọ́n wá confused. Kálukú ti wá sọ di party. Àwọn tàwọn báyìí ni, àwọn tàwọn báyìí ni. Súnà náà pín, súfì náà pín, oríṣiríṣi àwọn súfì táwọn náà ti ń lura wọn. Gbogbo ń tẹ̀ ń ṣe èyí náà ṣe ń torí Ọlọ́run náà nìyí náà. Ẹ̀ àwa lọ̀gá, ẹ̀ àwa ń kíní kankan, kálukú wa máìkì síbẹ̀rù Ọlọ́run mọ́. Àwọn bàbá tí gbogbo wọn ṣe kalẹ̀ táwọn òwò ọ̀gá táwọn kan ṣe tiwọn lọ, tí wọ́n sì gbà fúnra wọn. Àwọn ọmọ wa délé ní ẹgbọ́dọ̀ mọ kún àbá wa lé níbi ìtànà kíní kankan tí wọn náà ti dàrú kú wa náà bára wọn jà náà. Ṣé bàbá ń bọ́ àwọn ìṣú, àwọn ìṣú náà, àwọn ìṣú náà pín, ẹ̀yin náà ti pín báyìí. Ẹ dasọ́bò, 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 ọ̀pá aṣọ padà bẹ́ ọba tán. Àti gbogbo wa àtẹ̀yìn náà, já ṣọ̀kan náà, já padà síbi ẹ̀sìn dódó, dódó, ẹ̀sìn òdodo. Bó lànàbí ṣe, bó làwọn sọ̀hábà ṣe. Èyí tó dá mi lójú wàláhì, òun ni pé 95.5 àwọn tí wọ́n ṣe súnà nílẹ̀ Yorùbá lónìí, ní gbogbo ẹ̀gbọ́n 95 ni o, 95.5 tí wọ́n ṣe, kì í ṣe súnà tànàbì ni wọ́n ṣe. Súnà tàwọn àfa àwọn tí wọ́n gbà fún ni wọ́n ṣe, kì í ṣe súnà tànàbì lélẹ́yìn. Ẹni tó bá dùn mọ́ nǹkan nìkan wọ́n jáde kó máa bú mi, dòdò ọ̀rọ̀ tí ń sọnù. Mo sì wà látàná náà mo wà lónìí. Insha Allah ta'ala. A gba àwọn bàbá wa lẹ́yìnmọ̀ràn, àwọn àfa wa Sheikh Ọmọdéni Yunus, kán dákun torí tọlọ́hun. Àwọn òdodo ọ̀rọ̀ tán ń gbé kalẹ̀ ń káwọn náà máa gbé kalẹ̀ pẹ̀lú ọ̀nà táwọn yóò tún gbà gbọ́ iye tí àwọn èèyàn fẹ́ kan sí láyé tá a wà yìí mọ́. Ẹ ṣe mùrọ́ àwùjọ. Ọ̀nà mẹ́ ọ̀rọ̀ ẹyọ kan lèèyàn fẹ́ sọ, èèyàn lè gbọ́nà 100 sọ tí mẹ́sẹ̀gì tí èèyàn fẹ́ pàṣẹ ó sì lọ. Àwọn tí wọ́n ń sin ẹ̀sìn ranù tí wọ́n ń sin náà, wọ́n ní rí pé èèyàn àtàkì ẹ̀sìn àwọn. Ẹlòmíì rí bẹ́ẹ̀ ti gbé kalẹ̀ pé àwọn àtàkì ẹ̀sìn ẹ̀ àbá àtàkì ẹ̀kọ̀ kan wá, Ìsìláàmù máa kàn, Ìsìláàmù máa kàn pé kọ̀ọ̀kan méjèèrè àà ẹran tí ẹni tó lógun tí ń pa ogbó mùsùlùmí tí tọ̀hún fẹ́ bá wá ní la ilaha illallah wà pa. Arábìnrin, kí ló dé tó ọ̀pá lẹ́yìn ìgbà tó sọ la ilaha illallah? Onírọ́ ní pa idà ní bẹ̀rù. Arábìnrin sọ ọdọ́ kan rẹ̀ ni. Ìsìláàmù kí ẹ̀ ẹwà àwọn hukuku ta ní hukuku lil Muslim lil Muslim, hukuku al muslimu al qarib, hukuku al muslimu, hukuku al akhu gairu al Muslim. هذه الحقوق التي جمعت لنا في هذا الدين، لما تركناها؟ لما تركناها؟ Kí a padà síbi ẹ̀sìn Ọlọ́run. Ẹ má jẹ́ pé nítorí jẹ́ owó alérè náà ni owó, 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 owó. Àwọn kan ti kó àwọn owó òǹjọ lánàá, wọ́n kú tòun towó wọn. Ẹlòmíì problem náà sàfẹ́ lórí pa dídádúró ọ̀dà ẹ̀. Mo ṣàgbọ́dọ̀ ní mọ́sálásí, mo ṣàgbọ́dọ̀ nílé kéwú, mo ṣàgbọ́dọ̀ ní jàmá tí ń kálukú wá káàkiri náà nìyẹn. Wàláhì kẹrin àwọn èèyàn táwa náà gbọ́njú bá wọ́n nílé kéwú, wọ́n ní gbogbo ẹ̀, ẹyẹ ò kírun ń bẹ̀ mọ́ lónìí. Wàláhì ẹlòmíì ní mọ́sálásí, mọ́sálásí ẹ ti di chọ́ọ̀chì lẹ́nìí. Nípa àníyàn tán fi gbé kalẹ̀ ọ̀dà. Yá bẹ̀rẹ̀ Ọlọ́run ọba àlekè ọlá o. Now lastly, torí pé mo má wà já eléyìí sọ́dọ̀ àwọn sheikh ni kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn, kán dákun. Èmi ń gbádùn òdodo ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn kan máa bá a fi mẹ́tọ́ọ̀dù tí ó tutù jù báwọn lọ. Nígbà tí wọ́n ní ìyá ànábì wà nù náà tí ń sọ́fà lọ́wọ́ báyìí, sẹ́yìn ti dénú náà rí mẹ́ni. Ok, àwọn àfáà kan sọ pé àbá ànábì, àwọn àfáà kan sọ wọn ládìsí kan bádìsí wọn ṣe sọ yìí lọ́dọ̀ mi, kì í ṣe mi ní sọ yìí, àwọn àfáà ládìsí náà wọ́n ní ọ̀sọ̀ yìí tá a sì wà pẹ̀lú wọn. Wọ́n ṣe sọ yìí gan àwọn àyà títí tì dànù torí pé mọ́sáyì kọlù láwù alhadith Kàwáhì wal-Qur'an kàwáhì wáyá ni ò lè takora wọn láíláí. Inshallah ba'da hazihi al-jilsa. So jòkó mi ti ń bọ̀ wá nípa rẹ̀ ni wàá sọ wọn pa rẹ̀. Bàbá nàbí àtìyá nàbí o sínú náà wọn wá, wọn ò sínú náà, wọn à sínú náà. Tó àwọn àbá tó wá sọ pé tí wọ́n ń sọ́fà lọ́lọ́ báyìí, irú àwọn ọ̀rọ̀ òun náà sẹ́mà yóò ṣe kí àwọn èèyàn téèyàn ò sì lẹ́rìí kan tó dáni lójú tó jẹ́. Alákọ̀ọ́kọ́ ni pé hadisi gan ahadi ni, kì í ṣe kọ̀tìí, laysa minal qat'iyyat, sọ̀níyàtun min dhanniyat ni. Níta bá sì fẹ́ fi ṣẹ̀sìn Ọlọ́run, tá fẹ́ fi ṣẹ̀sìn Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ kan náà qat'iyyat. So ibẹ̀ ń kọ́ á padà wá ṣàlàyé eléyìí ni. Ẹnìkan béèrè ìbéèrè kan tó ti lọ lẹ́ẹ̀kan tí mo ní wọn á dá lóhùn. Wọ́n ní, "Answer my question, please. Does that mean the level of kufru of the people of the book is better than kufru of mushrik? Please, Sheikh, is better than kufru of mushrik?" Mi understand the question yìí dáadáa, but ẹ jẹ́ kí n tún kà bóyá yín understand ẹ̀, torí pé n tẹ́ béèrè yìí, níbo ni message yẹn wà? Wọ́n mọ̀ ti sá lọ. Well, mi ò rí message yẹn, but èyí tí mo gbọ́ yín bẹ́ẹ̀, tẹ́ bá wà ń bẹ́ẹ̀ lè tún type àbí kẹ́ tún summarize kó lè yé dáadáa. But tí mo gbọ́ yé tó wáyé pé òun náà lẹ́mìí ni pé ṣé kúfúrú àwọn alul kitab, which is àwọn tá a fún ní tíra, so better ju tàwọn ẹlẹ́bọ lọ. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn alul kitab tọ́lọ́hun sọ ní Alukurani, àwọn alul kitab tọ́lọ́hun sọ, àwọn tá a fún ní tíra, àwọn Bani Israẹla ni. Sẹ́rí ẹ̀sìn Bani Israẹla, ẹ lọ́ọ́ wò ibi tọ́lọ́hun ti sọ̀rọ̀ nípa Anabi Musa àtànábì Isa pátápátá nínú Alukurani, ẹ lọ́ọ́ wò, ẹ̀yin náà lọ́ọ́ check ẹni ibi tọ́lọ́hun bá ti ń sọ wa rasulan ila Bani Israẹla, Bani Israẹla, àwọn Bani Israẹli, àwọn Israẹlite, àwọn péré lọ́lọ́run rán wọn sí, kò rán wọn kọjá abẹ́hùn ni. Ní táwọn Nàìjíríà ń sìn àtàwọn ọrú wọn, àyọjú náà ni wọ́n ń ṣe. Àyọjú náà òun ni wọ́n ń ṣe, kò tí ń tọ́kàn wọn pẹ̀lú ẹ̀sìn Israẹli, àwọn Israelite. So àwọn tí wọ́n wá jẹ́ alùkìtàbí minal Yahudi àti Nasọ́ra àtàwọn tó tẹ̀lé Musa àtàwọn tó tẹ̀lé Anabi Isa alayhi salam lónìí, tẹ́nìkan bá ń ṣẹ̀sìn kan tó lóhùn alùkìtàbí, kò sí ti ń jẹ́ bẹ̀ wọ́n lónìí, kèfèrí lè ń tàn, kèfèrí òun lè ń tàn. Ànábì dúró, ó pe gbogbo èèyàn, ó dúró lórí sóró ní wọ́n á ń fún rere bí tó wọn ànábì dé, gbogbo àwọn kálukú náà wọ́n tún máa ń pè lọ, kò wá síbi tó wọn ànábì òde. Kí lóhun náà? Yá ayu anas, gbogbo ẹ̀yin èèyàn, ànábì òní yá alẹ́ sinmi àmọ́ gbogbo ẹ̀yin èèyàn, kèfèrí tó ẹlẹ́bọ ní ọ́ni tó ń bọ Ṣàngó, ẹlẹ́bọ ní ọ́ni tó ń bọ Ya, ẹlẹ́bọ ní ọ́ni tó ń bomi, ẹlẹ́bọ ní ọ́ni tó ń bòkè, ẹlẹ́bọ ní ọ́ni tó ń bọ màlúù, ẹlẹ́bọ ní ọ́ni tó ń ṣe mẹ́ta lọ̀kan. Ṣé èèyàn sáà ní ọ́? Olérí, onímú, olétí, olẹ́sẹ̀, gbogbo ohun tí èèyàn fi jẹ́ èèyàn lónìí tó ń pè ọ́ léèyàn, funfun ní ọ́, dúdú ní ọ́, pupa ní ọ́, lárúbáwá ní ọ́, èsì lárúbáwá. Ayu anas, ẹ̀yin èèyàn, ẹ̀hẹ́n, ìní èmi tí mo dún wájú yìí, Rasulullahi ilaykum, òjíṣẹ́ Ọlọ́run ni mí, èmi lọ́rán sí yín káfàtán pátápátá. A challenge ẹni náà àwọn tí wọ́n ń sọ pé mẹ́ta lọ̀kan yìí, àbí àwọn tó ń gbà pé Kírísítẹ́nì wà lójú ọ̀nà bí tọ́lọ́run ti sọ pé òun rán Ísá sí gbogbo ayé àbí Músá sí gbogbo ayé tó mú jáde. Fakọt urisila ila qabilatihim fakọt. Fa qabilatuhum hiya qabilatu bani Isra'il. Wa laysa bid'an fi hadha, bal al-anbiya'u qablahum, bal al-anbiya'u qablahum. Kìí sàwọn nìkan, gbogbo ànábì tán ti dá, tán ti wá ṣáájú wọn ni, Nuhu ni, Ibrahim ni, kíní kan ni, ìran wọn lásán lọ́lọ́run rán wọn sí. Sùlẹ́mánà ni, Dáúdà ni, kọ̀bílà wọn nìkan, àfọ̀nsí Ọlọ́run òun nìkan ṣoṣo ńbẹnu Báíbù.
Just me ṣe wà mẹ́wọ̀n ní ẹ̀ka Báìbù fún mi tí ń gbé yín wọlé nìsín. Ọ̀gá mi tó ń kọ́ mi Báìbù. Ṣe wà mẹ́wọ̀n? Ẹ bá wà mẹ́ẹ̀ táìpù, ẹ bá yìí ti lọ, ẹ jẹ́ kí n mọ̀. Yóò gbé jáde nísìn pé Ìsá ní ọmọ Ísírẹ́lì nìkan ni wọ́n rán òun sí. Bẹ́ẹ̀ lànàbì Musa, gbogbo wọn ànábì nìkan ni aran sí. Olúwa náà wá pè ní rahmat, ọmọ àrísálínàkà illa rahmatan lil alamin. Wọ́ọ̀dù lára sí, àánú ló jẹ́, ìkẹ́ ló jẹ́, ìgẹ̀ ló jẹ́. Òjò lànàbì, òjò àánú ni o. Òrùn lànàbì, òrùn àánú ni. Alil muslimina faqat la balil bashariyyati jama'a. Gbogbo tí bá ti ń jẹ́ ọmọ èèyàn lànàbì jẹ́ kí á ti gẹ̀ fún òun lolúwa rán sí. So ẹni tí ń béèrè ìbéèrè, kò sí kèfèrí kan tó bẹ́tà kèfèrí kejì pé àwọn mùṣírikù ní wọn á bẹ́tà àwọn eléyìí lásìkò táwa yìí o. Alul kìtàbí ò sí mọ́ láyé, alul kìtàbí kò sí mọ́ láyé. Wa in najidhum najidhum fi bani Isra'il. Á lọ ilẹ̀ Ísírẹ́lì. Gbogbo ẹlòmíì tí wọ́n ti ń sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run, káfíìr, kèfèrí ni. Wa man sharakahum fil kufri káfírun mithlahum. Ẹni tó náà máa ń bá wọn ṣe, wọ́n ń ṣe ọdún kìnnì kan, òun náà gbà sọ́njọ́ lọ́n tó ṣọ́ọ̀ṣì, kèfèrí ni wọ́n náà. Báwọn ṣe ń dáwó tán fowó kún fún mọ́sálásí ẹnìkan ọbẹ̀ wọn o. Kọ́ mọ́sálásí, Kírísítẹ́nì wọn kọ́ mọ́sálásí fún wọn, kọ́ máa kírun lọ́n tiẹ̀, kò sábúrú. Owó Ọlọ́run náà lọ́nà fúnlé Ọlọ́run, kò sì ní gbalada. Àmọ́ nígbà táwọn Kìrìsìtẹ́nì wọn bá kọ́ mọ́sálásí ńkọ́, sáà náà wà lè bá wọn kọ́ ṣọ́ọ̀ṣì ni, kò sí nítọ́kàn. Ọlọ́run kò fẹ́ ṣe mùsùlùmí. Mùsùlùmí yìí ṣẹ̀sìn orí, kì í ṣẹ̀sìn orí, ó lè má wà láàká ìtì ẹ̀ mú, ṣùgbọ́n ọba tó gbẹ́sìn ilẹ̀ bó ṣe gbé kalẹ̀ náà, ó ti gbúdọ̀ fọ́lù rẹ̀. Ó gbúdọ̀ fọ́lù ẹ̀sìn Ọlọ́run ọba lẹ́kẹ́ọ́lá. Ntọ́ bá ti lóhùn ọ̀fẹ́, tí wọ́n ní tí ìyáálé ilé ìbàjẹ́, ní bá lé ilé ìbàjẹ́, ìyáálé ilé ìṣe, ọba tó gbẹ́sìn kalẹ̀ gbé kalẹ̀ pẹ̀lú àwọn rule and regulations tó gáìdì ẹ̀. Eléyìí mo fẹ́, eléyìí ní ìfẹ́. Tó bá fi tí ọ̀fẹ́ sìn, ó dànù ni. So bí tí abàdé lélẹ̀ lẹ́ni ni. So ọba Alekiola, bimannihi wa fadlihi wa karamihi wa ihsanihi, abẹ́ kó bá fìjọba Nàìjíríà ní ẹ̀mí balẹ̀. Bana minna fi awtanina. Ọlọ́run bá fi fàyàbalẹ̀ sí Nàìjíríà, bá kún olórí wa tòní, President Bola Ahmed Tinubu. Wọ́n ń ṣiṣẹ́ púpọ̀, wọ́n ń ṣiṣẹ́ púpọ̀, gbogbo nǹkan wàláhì ni bàbá yẹn ń ṣe. So Ọlọ́run ó fi eléyìí náà, yóò fi pọ́n wọn lé, yóò fi pọ́n wọn lé. Ogun tí ń jà bàbá náà pọ̀, ogun tí ń jà, ogun tribalism wọ́n ń bá jà yàrá ń dé, àwọn Haúsá ń jà tiwọn, àwọn Ìgbò ń jà tiwọn. Nínú ogun tí tó ń jà, òun lógun politics, àwọn politics bíi tiẹ̀ wọn jọ gbádùn. Nínú ogun tó wá ga jù tí ń jà, òun lógun religion. Tẹ́tí bàbá Tinú Ọbásanjọ́ jáde tí ń sọ tán sọ tán sọ tí ò nonsense lẹ́nu. Ẹrú lu wa fódìdí ọdún 8, ẹ̀yin lẹ kó bá wa débi tá a dé yìí. Insecurity, insecurity, èwo lẹ́yìn rí sẹ́yìn gbàtẹ́ wa ń bẹ̀. À ń pariwo ó kàn á ń pariwo, kì í ṣe torí ìlú ló fi ní bàbá àwọn fi jáde wa. Kí ni táwọn ṣe tó ní kúrí nígbà tí wọ́n wà ń bẹ̀? Gbogbo mùsùlùmí, ẹ máa ṣàdúrà fún ìlú wa ni, ẹ máa ṣàdúrà fún president wa. Àwa rí, a sì gba tiwọn, a sì rí tí wọ́n ń ṣe. Bí èèyàn bá tó yàn tójú èèyàn bá là dáadáa, yóò mọ̀ pé máa yẹn ń ṣe ìyá yàṣẹ wallahi. Tó bá jẹ́ pé nígbà tán di president wọn, bí ìgbà tán fi ṣe governor lẹ́kọ̀ọ́ ni, tó abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá fún wọn. Ọlọ́run kó bá kún wọn sí, Ọlọ́run kó fún wọn lágbára àti ìmọ̀ àtòyé tí wọ́n fi ń tukọ̀ rẹ̀. Lọ́run má jẹ́ Nàìjíríà ó dànù lọ́wọ́ wọn. Ọlọ́run dákun, má jẹ́ Nàìjíríà ó dànù lọ́wọ́ wọn. Ọlọ́run bá fìlú wa lọ́kàn balẹ̀. Ọlọ́run gbé wa borí gbogbo àwọn ológun wọ̀nyí, ogun lé, ogun ta, lọ́tún ló sì yára díẹ̀, ogun ara rẹ ní Ogun à ń jínigbé, Ọlọ́run dákun gbé Nàìjíríà borí ẹ̀. Ogun à ń pani lóru, à ń pani mọ́ chọ́ọ̀chì, à ń pani mọ́ mọ́sálásí, Ọlọ́run dákun gbé Nàìjíríà borí rẹ̀. Ọlọ́run gbé Nàìjíríà borí rẹ̀. Ọlá títóbi rẹ̀, ọlọ́ògo rẹ̀. Mo ṣàdúrà fún afáwa Yusuf Ọlọ́run gbẹ́bẹ̀, afáwa àgbà láti Jọ́ọ̀sì nìyẹn, Al-Adabi. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, bá wà pẹ̀lú yín sí ojú báyìí lọ, bá a dó tì yín kó tẹ́yìn náà ń fẹ́, Ọlọ́run bá fi lé yín lọ. Má jẹ́ wọn ó jí yín gbé o, má sì jẹ́ wọn jí ẹni tí wọ́n ó jí gbé tí ó kàn yín, má jẹ́ wọn ó jí gbé. Jọ́ọ̀sì lẹ́wà, Ọlọ́run ò ní fi kú pa yín, kò ní fi kú rántí yín bẹ́ẹ̀ o. Ọlá títóbi Ọlọ́run. Ṣàdúrà fún Ájì Sultan Aláya Adébáyọ̀, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀yin náà, yóò bá dó tì yín. Kò ní fàbújá ní yín lára, kò ní jẹ́ yín náà orin náà yín sí, kò ní jẹ́ wọn ó jí yín gbé o, kò ní jẹ́ wọn ó jí yín gbé o. Wọn sì ní jí, wọn ní jí ọmọ gbé fún yín, wọn ní jí ìyàwó gbé fún yín, wọn ní jí fámìlì gbé àti gbogbo wa náà. Mo kí ẹ, mo ṣàdúrà fún Ájì wa Jimoh náà Abdulrazak, Ọlọ́run jẹ́ wọn ó jí ẹ̀yin náà gbé, wọn ní jí fámìlì wa gbé, wọn ní jí aláya gbé, wọn ní jí ọlọ́mọ gbé, wọn ní jí àwọn òbí wa, àwọn ọ̀rẹ́ wa náà wọn ní gbé. Ọlọ́run ọ̀sẹ̀ bá dáàbò, yóò bá dábọ̀ rẹ̀, yóò bá dábọ̀ rẹ̀. Abdulwasi Ọlálékan Mutiu, mo ṣàdúrà fẹ́yìn náà o, insha Allah ta'ala. Ajiwa Saheed Ibrahim, ẹkú Ọlọ́run tó ti yìn, Ọlọ́run jẹ́ wọ́n jí wa náà gbé. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá àyà táwọn alájà àgbà máa kà ní fi parí ẹ̀ yìí. Ọlọ́run lọ́mọ tí bàbá rí ń bẹ àyà náà, mi ò sí bá àti ẹ̀mọ́ tí wọ́n rí mẹ́, a sá mọ̀ pé ó kọ Ọlọ́run ló tò papọ̀. Ọlọ́run wọlá ọmọ gbà fún bàbá, dákun gbà fáwa náà. Ẹ wò lánàá, àgbàlagbà ó ti kóra wọn jọ, ẹja ṣàdúà, gbogbo nǹkan wọn sì dó wín. Àmọ́ nísìnyí, ẹni wọn dà tí ó ṣàdúà dà, ṣàdúà wà lẹ́nu ẹ̀, gbogbo àti dàbá kankan náà, kò sábà kò sọmọ eke lọ́hì. Nàìjíríà ń pààyàn lẹ́kùn, ń pààyàn láyà, ń sì ń báyàn bí yẹn bá ẹni tí ò tí travel out ní òní máa ṣàdúrà fún Nàìjíríà. Lọ́hì, Nàìjíríà is a blessed country. Ọlọ́run bless wa ní ìnira, ìdẹ̀kùn tọ́lọ́run ṣe sí Nàìjíríà kò ṣe sáwọn ìlú ni. Bá dé ìlú èbó ń bí, àwọn ọmọ ìlú èbó gan ké, àwọn tó jẹ́ èbó gangan, tí wọ́n jẹ́ èbó gangan, wọ́n ń ké. Mi yé ṣàdúrà kí Nàìjíríà orí bí ìlú èbó. Gbogbo ń tà ní ìdí kọ́lọ́n kó ṣe fún wa, security, ká ní, ká níná, ká sì lómi tó. Àwọn tí wọ́n jẹ́ èbó gangan, tó ń jẹ́ àwọn ọ̀rẹ́ wa tá a jọ ń ṣe, àwọn gan ń pariwo, wọn rí bòmíì tí wọ́n fẹ́ sá lọ ni. So ẹnìkan tí ò ní rò rí ní ọmọ gbàdúrà kí Nàìjíríà ó bàjẹ́, kí Nàìjíríà ó dàrú. Ọbọ orí tọ́lọ́run lè ṣe fún yàn ní kí yàn ní freedom, kó lè ṣẹ̀sìn bó ṣe wù ọ́, lè pè òun nígbà tó bá wù ọ́. Àwọn aníkejì náà, àwọn náà máa pariwo bó ṣe wù wọ́n, gbogbo ẹ̀ ń dùn. Ó lè jáde síta pé nísìnyí jẹ́ kí n bọ́ síta, kó lọ ta, kó jòkó, kó kàn máa wo tí ń lọ, kò sí depression. Wọ́n wo ní wọ́n máa wo tí ń bọ̀ lóṣìṣì, wọ́n máa pariwo ẹlẹ́kọ̀ọ́ dé o, alákàrà dé o. Tí Nàìjíríà fi dùnnú gbélé yìí ò sí ń bì, àfi ìgbà tí yẹn wà ní sẹ́mẹ́ntìrì tí kálukú kan dákẹ́ kàn wúnu síra yín ni wọ́n ṣe ń ṣe ń lu èbó nù. Kò sí nǹkan kan lu èbó, wàláhì, kò sí nǹkan kan mẹ́. Kò sí ń tọ̀ ohun tó lè rẹ́sìn sìn bí ṣe ń sìn sí Nàìjíríà láwọn tó bá lẹ́sìn tí wọ́n sì fẹ́ kàn sí, torí pé gbogbo àwọn nǹkan tí ò ní ju orí ṣe ló ti wáyé. Wẹ́dà kò ní ràn ọ́ lọ́wọ́ láti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lásìkò tó yẹ kó ṣe. Nínú àwọn nǹkan tó lágbára jù ní kò ṣeré Moscow, ìlú èbó ní jẹ́ bẹ́ẹ̀, kò sí ọ̀jẹ́ ní. Ẹ ṣàdúrà fún Nàìjíríà fa. Nàìjíríà, Nàìjíríà, orí Ọlọ́run tó tó gbogbo ẹ. Nígbà tẹ bá débi ẹni tí wọ́n kọ́ ọ̀fẹ́ lọ́lẹ́ ìjọ tó bá débẹ̀ náà lórí bó ti rí. Ọlọ́run jẹ́ gbogbo wa náà débẹ̀, kẹ̀kàn á wò kéèyàn orí bó ṣe rí sí gbàsà o. Kò sí nǹkan kan tó gùdùn lù yìí. Ìjọ tẹ bá délé bò lẹ́mọ̀ pé náà gan òwúlò, kò wúlò ní ó níná tó lómi tó ní owó tó náà iná tí ń rí òun, iná òun wàhálà tí ń ṣe kótó. Àwa lọ́ta native bí òsì náà ọlọ́tàn jẹ́lì láti ṣe sólà oríṣiríṣi. Gbogbo àwọn tó jẹ́ Nàìjíríà ọdún, wàláhì làzẹ̀. Àwọn kéékèèké, àwọn gbogbo bá a ṣe ń gbá tí orí social media àwọn náà ó dojú tó tún jẹ́ ó dùn náà. The only thing tó kàn jẹ́ ó bàjẹ́ ni pé àwọn tí wọ́n mọ̀ kankan pẹ̀ sí lọ, wọ́n bẹ̀ sí Ọlọ́run bàjẹ́. Àwọn tí wọ́n mọ̀ náà, nítorí pé wọ́n ní hatred àwọn party kan, wọ́n tọwọ́ bẹ̀ sí Ọlọ́run, nǹkan wọn ń bàjẹ́ sí tí wọ́n sì mọ̀ deep down in their heart. Wọ́n mọ̀ pé táwọn ń wí kì í sí bọ́lọ́run ṣe fẹ́ nu, kì í ṣe bá ànábì ṣe fẹ́ nu. Àwọn ò lè dún wájú Ọlọ́run káwọn ọ̀rẹ́ jọ ń rò. Àmọ́ ní tí ò yé mi pé kí ni gbogbo àwọn tó ń dẹ̀sìn irú Nàìjíríà nísìn, gẹ́gẹ́ bí Jamiu Jamiu Adégúnwà, wàláhì, inú ẹnìkan tí ò ní kàn sí tí ń bẹ̀sìn yẹn kú láti dákọ̀ tiẹ̀ tí ń bẹ̀sìn tí n tó fẹ́ gbà ní òye mi. Ṣé wọ́n níbẹ̀rù pé àwọn kú jọ kan ni? Kí n níbẹ̀rù pé mo fẹ́ ìmọ̀ kú jọ kan, kí n mọ̀ ń tọ́ mọ̀ pọ̀ mọ̀. Afa Jamiu lè àti Jamiu lè dákúrá ní ká, wàláhì. Ó sì jòkó ń bẹ̀ òun ni sọ yára nafsahu shaykhan yu'allimu an-nas yudillu yughwihim yasta'milu ash-shaytan. Àwọn èèyàn kó wá dọ̀tọ̀ Ọlọ́run, àwọn èèyàn sì dọ̀tọ̀ Ọlọ́run, àwọn afá dọ̀tọ̀ Ọlọ́run. Èṣù gan wá yá èṣù. Ẹ lọ wo, mo challenge anybody, ẹ lọ wo nú Al-Qur'an látòkè délẹ̀, ẹ lè rí bí tọ́lọ́run ti pèsè lọ́ta òun Ọlọ́run. Min dafatihi al-ula ila dafatihi thaniya, yani min gilafi al-awwal. Ẹ lọ wò láti òkè délẹ̀, ẹ lè rí bí tọ́lọ́run ti pèsè tọ́ni lé, tó ti pèsè tọ́ni lé ọ̀tá òun Ọlọ́run. Àwọn èèyàn yìí náà ni, àwọn èèyàn náà lọ́lọ́run pè lọ́ta wa, ló pè lọ́ta ara rẹ̀. Àwọn náà là ń sọ̀tọ̀ Ọlọ́run, àwọn náà lọ̀tọ̀ Ọlọ́run. Àwọn afá ìkàlùkù wa dọ̀tọ̀ Ọlọ́run, wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà. Irú rẹ̀ wọ́n á láwọn àfá, àwọn bàbá wa tí wọ́n pè pé àfá yìí ibi máa kọ́ dákẹ́ káwọn èèyàn má gbọ́ mọ́, wọ́n máa sọ ọ̀rọ̀ ẹyọ kan nípa rẹ̀, gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn rẹ̀ pátápátá ni wọ́n po. Tọ́wọ́ wọn, wọ́n ti wọ́nu rẹ̀ pé tọ́wọ́ wọn pọ̀ fẹ́ ká má ti sọ nǹkan báyìí nípa rẹ̀, wá wọlé kíw, white lọ́wọ́ ni lọ́wọ́, blue lọ́wọ́ ni lọ́wọ́, green lọ́wọ́ ni lọ́wọ́, tó yẹ kí wọ́n ṣe é fún, kí wọ́n gbé sáàyè ibi tó yẹ kó wà, òun náà wà agbádá yóò wọ suit, ń ṣe àwọn èèyàn lọ́nà. Kí wàá sọ òun nìkan ẹbí kálukú ṣe ń sọ̀pọ́tì àwọn tí wọ́n ń dẹ̀sẹ̀ Ọlọ́wọ́n bá rú. Wọ́n fún wọn mọ́kà, wọ́n fún wọn mọ́tò, wọ́n ń kọ́lé fún wọn, wọ́n ń kọ́ mọ́sálásí, wọ́n kọ́lé kéwú, wọ́n wá rí gẹ́gẹ́ bí ibùjẹ ibùmú. Gbẹ̀yìn tẹ́ ń ná owó láti fi sọ̀pọ́tì àwọn tí wọ́n ń dẹ̀sẹ̀ Ọlọ́wọ́n bá ní, wàláhì owó òní balẹ̀jọ́ aburú náà jẹ́ fún yín wájú Ọlọ́run, balọ̀jẹ́ aburú. Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ̀lú ògùn Ọlọ́run, ẹ máa retí ní bí ajọ́ mẹ́jọ àbí kó tó dìgbà wọn, á sọ̀rọ̀ nípa tọ́pìkì táwọn níbo ni bàbá nàbí wa, àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀ inshallah.